Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́, káàbọ̀ sínú pàdé ọlọ́mọlú tòní lónìí, ọjọ́ 6 nínú oṣù kìíní ọdún 2025. Ìròyìn tòní gbáǹkọ́gbìn ní o àròjọ mùsùlùkùn ẹ̀jẹ̀ lọ́bẹ̀ tààràtààrà lábala lérèfé ta ti ń gbójú wíńdò ojú fèrèsé náà ní gbogbo ìròyìn tẹ́ẹ̀mọ̀ bá. Nínú abala tòní, Ìbàdàn lákọ́kọ́ yọjú sí bá a ṣe sí wíńdò lábárí gómìnà Ṣèyí Mákindé o náà bá ń tutọ́ sókè náà ń fojú bí àwọn ní kílódé gbogbo àwọn tí ń pasamọ̀ tí ń paroko tó ń sọ̀rọ̀ ránṣẹ́ sáwọn wípé ẹ ṣe é mọ̀ wípé ẹni mímọ́ làwọn méjèèjì yẹn ni oore ni wọ́n fẹ́ ṣe, ẹ mọ̀ sọ́ di mímọ́ wọn lọ́wọ́, ẹ̀yin gan ojúṣe yín ni ẹ̀yin lẹ́lẹ́bí nǹkan nǹkan. Wọ́n ní Ìbàdàn lóhùn wípé ojúṣe ta ni pé ẹni tó gbìmọ̀ pọ̀ tó lóun fẹ́ kó àwọn èèyàn jọ fún àpèjẹ tó sì lóun fẹ́ ṣe wọ́n lóore, wọ́n ní àwọn ló yẹ kán wá àwọn ẹlẹ́ṣọ́ ààbò. Wọ́n ní kì í ṣe blame àwọn, wọ́n ní àwọn tó ṣe kínní ni wọ́n ní blame. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀sí ń pé àwọn tẹ́ ní ebó ṣẹlẹ̀ l'Àbújá, ebó ṣẹlẹ̀ l'Anambra, wọ́n fi hàn kankan sẹ́wọ̀n wípé ẹ lọ tún wo pé Ìbàdàn náà ń pè bí ibi kì í ṣe Anambra, kì í sì ṣe Àbújá, wípé òfin àwọn ò fi ọwọ́ òfin tọ̀, wípé àwọn ò sọ pé kọ́mọ̀ gba bail wọn o, ṣùgbọ́n wípé wọn ní prosecute wọn àbí wọn ní go on trial yẹn. Wọ́n ní ẹtútù ẹ̀dànù, wọ́n ní àwọn ó tẹ̀lé òfin torí tí wọ́n yan àwọn sípò fún nù, pé àwọn ìfi sentiment ṣe nǹkan, kò sí àwáwí, kò sì sí pé wọ́n ń wá àtàmọ́ àtàmọ́. Wọ́n ní kóníkálukú rẹ̀ múra, bó ṣe lọ́ọ̀yà bó ṣe sáànù, gbogbo agbẹjọ́rò tẹ́ bá mọ̀ tó dátọ́, wọ́n ní kí oníkálukú rẹ̀ gbà. Wọ́n láwọn ò ní fi ọwọ́ gbẹ̀fẹ́ mú, àwọn ò sì fi, àwọn ò ní fi ojú wípé èèyàn kan olókìkí àbí èèyàn kan jẹ́ àwọn èèyàn wa ni ẹ̀ ń tẹnu bá ọba alẹ̀ Yorùbá nù o, àti pé ọmọ Yorùbá lẹ́yìn náà, wọ́n ní kẹ́ ẹ mọ́ fọwọ́ òfin tẹ̀, wọ́n kàn ní kẹ́ ẹ tender mercy, judgement with mercy náà ní wípé ẹ wo n tó ṣokùnfà kínní, kì í ṣe pé wọ́n déédéé lu àwọn ọmọ ìpónpó, wípé àtẹ̀yìn náà pé ẹ ń sọ ń bẹ̀ gan pẹ́yìn náà ní fault pé wọ́n ti ẹ̀ wá bẹ̀yìn, wọ́n bẹ̀yìn, ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn èèyàn náà ti ní ó dáa, ẹ ṣàfihàn lẹ̀ nígbà tí ì ṣe wípé bóyá wọ́n ń sá lọ, ṣùgbọ́n wọ́n ní ẹ̀sùn tó fi kàn wọ́n, ẹ̀sùn pé wọ́n mọ̀ọ́mọ̀ pààyàn o, ṣùgbọ́n ẹ̀sùn apààyàn náà ni wọ́n ń pè o. Mo ní Nàìjíríà ká sóore nídìí pé kéèyàn sóore kọ́lọ́ mọ́ béèyàn bá tiẹ̀ wá sóore kéèyàn òkú ń díẹ̀ àbí kí irú kí leléyìí àti rí èèyàn tó gbàyàn lé náà rí o, tó gbàlejò lé tó lóun fẹ́ ṣe Good Samaritan, tó sì jẹ́ pé kílẹ̀ ò tó mọ́ ẹni tó ń kú síbi tó gbà sí òun náà, ẹ̀sùn pààyàn náà fi kàn. Ẹ jẹ́ àmọ́ yí oore ṣe o, kọ́lọ́ ń jọ́ o, kó mọ́ ta wá lólobó oore tí ó bá kó bá wa, kọ́lọ́ mọ́ jà ṣe o. Ó dẹ̀ já kó mẹ́jà sáré dé Àbújá wa. Mú fọ́nrán kan wá fún yín lánàá lórí ìtàwọn tí ń yọ manhole lójú títì, tarákùnrin kan ń pariwo wípé wọ́n ti jí gbogbo manhole tán fi sójú títì, gbogbo kinní tán máa ń fi sí ojú àgbàrá kí ó lè mọ ti ìdọ̀tí, kó mọ́ bá kó ìdọ̀tí wọnú àgbàrá lábẹ́ títì. Wọ́n lọ́wọ́ ti ba àwọn tó ṣiṣẹ́ yẹn, kámẹ́rà náà sì mú kan nú wọn bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe ń yọ, bọ́n ṣe ń jí.
So when I say it's not only Babambola, majorly they are these evil people. Look at it. They will even reverse. Look at it. At about, this is 2:32 a.m. Look at the man. Well, with the case is still with the police, so we are still investigating, trying to investigate who the guy is. Look at him. That car is filled up with it. Look at it. Look at it very well. Look at it. Look at it.
Òun náà lọ rí àwọn wọn ní ìwádìí sí ń lọ lọ́wọ́, ṣùgbọ́n àwọn tí ọwọ́ bá, ọwọ́ ti bà wọ́n o. Bẹ́ẹ̀ náà ni wọ́n bá oríṣiríṣi àwọn irin tí wọ́n fi dí ojú gọ́tà àwọn títì yìí, wọ́n bá ní àkàtà wọn. Wọ́n sì sọ wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá ti bà wọ́n, ọwọ́ àwọn agbófinró ti bà wọ́n. Ẹ jẹ́ abẹ́ràn wí kábẹ́ràn wí, bá a bá bá ìjọba wípé wọ́n ń ṣe tí ò dáa, bá a bá rí àwọn aráàlú náà tí ọwọ́ wọn ò mọ́, tó jẹ́ pé alọ́kólóhùn kígbe làwọn náà tí wọ́n ran ìjọba lọ́wọ́, ẹ jẹ́ á pariwo lé wọn lórí. Lóòótọ́ wọn kò séyìí tó lẹ́skíùsì náà méjèèjì o, torí o lè gbé o lè gbani, ìkan ó lè àgbà, ìkan ó lè kékeré, ìkan ó lè tiẹ̀ ó wà ní orí ládà lọ́hùn, ó wà lórí ipò, ó ń fi báírò yíwèé. Bẹ́ẹ̀ ni ìkan òun wá ìlágùn tiẹ̀ ní fi ń jalè káàkiri. Ó lè ló lè ń jẹ́ o, àtòlè àgbà àtòlè kékeré. Ìbàdà òfin tó mú àwọn eléyìí náà kí wọ́n bá fi mú àwọn politician tí ń kó billion upon billion. Bẹ́ẹ̀ náà nìkan yẹ àwọn rìn wò, ṣé ojúlówó làwọn rìn Bí ìbá sojú lówó kan padà lọ mú àwọn contractor tó ṣiṣẹ́ ojú títì yẹn, nítorí ó lè gbé, ó lè gbà ní. Bẹ́ẹ̀ náà sì ní òfin Nàìjíríà, àwọn tí wọ́n tètè mú rẹ̀, àwọn tálákà, àwọn mẹ̀kúnnù, àwọn náà ò sì lẹ́skíùsì. Ṣùgbọ́n kí ló dé tó fi Nàìjíríà tí ìmúlówó tán bá ṣe tí ò dẹ́? Ẹ jẹ́ kó ń bẹ́ o, ẹ jẹ́ wá lọ tààràtàrà sí ọ̀dọ̀ Obi, Peter Obi. Ó ní wọ́n ń lé life òun kiri, ó ní wọ́n ń dúnkùkù lajà mọ́ láti ìgbà tóun ti sọ̀rọ̀, tóun ti give message ọdún. Ó ní kí lòun ṣe fún ààrẹ Tinubu àti àwọn ẹgbẹ́ APC àti gbogbo àwọn ọ̀tá òun, nítorí pé òun wá rere fún Nàìjíríà.
It is difficult to be in opposition in this country. Extremely difficult. Because everything is against you. People don't even want to see you. They don't even want to talk to you. I see colleagues that greet them at the airport, they don't even want to reply because they feel you're not, they don't want the government of the day to see you or see them greeting you. Your businesses, everything you're involved is being dismantled.
No, I'm not somebody to, I'm not, to go on that offensive in that manner. But Mr. Obi has crossed the line so many times. And I think that at this point, he has coming to him whatever he gets, he needs to manage it.
Náà láti gbọ́ yẹn o, tí agbẹnusọ ìkànnú àwọn ẹgbẹ́ OPC lórí National TV ló ti sọ. Ó ní ó ti kọjá àlà, ó ní ó ti kọjá ibi táwọn fi sí, ó ní ó ti kọjá àyè rẹ̀ wípé n tí ó bá rí kó faramọ́ n tójú rẹ̀ bá rí. Àwọn èèyàn wá ń pàkíyèsí ìjọba sí pé ṣé ẹ ti rí ẹgbẹ́ APC rèé o tó ń dúnkùkù lájà mọ́ Peter Obi nítorí pé ó advice ìjọba. Ẹbẹ́ yìí náà lẹ ní kí opposition wá sọ̀rọ̀, àbí kò sáà ní kò sáà parọ́ mọ́ yín? N tó bá sọ, tó bá parọ́ ni kẹ́ ẹ mú jáde, àbí tí nǹkan bá ti dùn yín báyìí, á jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni mọ́ ń dùn yín báyìí. Kí ló dé tẹ́ ń ṣe yán bí ọkà? Wọ́n ń gún yán ni wọ́n yìí rò ó, ọkà àmàlà náà mọ́ rò wípé kí ló dé tẹ́ ń dún kùkù lajà, tẹ́ ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù mọ́ Òbí nítorí pé òótọ́ ọ̀rọ̀ tó sọ? Ń tó bá sọ tí ò bá dá, tó bá bà yín tàbí tó tanu àbùkù lù yín, ń tó fi bá sọ, ẹgbẹ́ lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n tó bá ti yàtọ̀ sí gbogbo ohun tó bá sọ, tó bá ti jẹ́ pé orí òótọ́ àtòdodo tó sì ní fact, kí wàá ní ó kọjá àyè rẹ̀? Kí lẹ́ ṣe fún wọn? Ní kí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yìí kó wá ṣàlàyé n tí ó fẹ́ ṣe fún Òbí, pàápàá jùlọ ẹgbẹ́ APC tó represent, tó fi ń dúnkùkù lájà mọ́ lórí National TV.
Àbùkù oníkan ọ̀rí ayé wọn ládùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Èmi ni wọ́n mọ̀ pé ọ̀gbẹ́jẹgbẹ́jọ.
Àwọn ẹni tẹ́ ń wò náà ni business woman tí wọ́n fẹ̀sùn kàn wípé àwọn kan bá gbé oògùn olóró tá a mú àfúyín lánàá tó ń pè ní socialite tán ní ìlú mọ̀ọ́ká ní nínáwó fún akéwì fọ́nrán rẹ̀ la mú wá làní káwá fi hàn yín o wípé ẹni tán fẹ̀sùn kàn rí o, NDLEA ló fẹ̀sùn kàn o, kì í ṣàwọ̀. Ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ ẹjẹ́ sáré lọ sí ọ̀dọ̀ Wike again and again níbi tó ti sọ̀rọ̀ òdì, tó fi ọ̀rọ̀ igi ọ̀rọ̀ tó fi lu orí Dr. Abati kíná jọ fàpọ̀.
Reuben Abati, who now said he's been hired to do the job, to say, I said, I will not make them cry. I will not make them cry. And I didn't make them cry. But if my father is saying something wrong, she not say, "Papa, ah, you know what you said yesterday now? Is that to make you cry?" I don't think that that is the level of a first class degree holder. I don't think so. And whether Reuben Abati, like, some of you called me and say, "Oh, see what Reuben said." I said, "Why you people always worry yourself? You are increasing the allowance or whatever he's giving. When you talk about him, don't do that." I ran an election for local government election in 1999 down to today. I've never lost election. And nobody whom I support has lost election.
Lóòótọ́ ìgbéraga Wike lè pọ̀, ṣùgbọ́n ọmọ náà làrán síná. Dr. Abati náà wọ́n ti ń sọ̀rọ̀ tiẹ̀ náà pé garagara ẹ̀ ń pọ̀.
Reuben contested the election as deputy governor in Ogun State. First time. Failed and failed woefully. Not as governor, deputy. He failed woefully.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àfìgbà tí Wike sọ tó já gbogbo ọmọ Nàìjíríà sí ẹ̀ ń bá wo àkọsẹ̀jayé bọ̀dà Reuben Abati náà, yóò mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ bí olóṣèlú, wọ́n sì ti bá olóṣèlú jẹ, wọ́n ti bá wọn mu ìkànkan náà ní kò sí yàtọ̀.
Gbogbo bá ṣe láwọn ń ṣe journalism sí gan, gbogbo bá ṣe ń pariwo tó, ẹ ti mọ̀ wípé perspective wọn, view wọn kò yàtọ̀ sí tàwọn tó lóṣèlú. Anyway, Wike ti sọ̀rọ̀ sí ó dẹ̀ jẹ́ àpò mẹ́ẹ̀ẹ́jẹ́ sáré dé ọ̀dọ̀ àwọn Air Force yìí o, tí wọ́n sọ wípé àwọn Boko Haram wá dáná sí báràkì àwọn. Mo ní ṣe Boko Haram tí àwọn defence ní gbogbo gbogbo náà ti pa, táwọn ti kojú wọn ti sá lọ, pé kò sí ní tó jọmọ́. Ọjọ́ wo sì ni Minister of Defence tó ti tàn Zamfara wá tó sọ wípé kò sí ní tí ń jẹ́ Lákúráwá náà mọ́? Ẹ wo ohun tí wọ́n ṣe fún àwọn ará bí yìí o.
And this is our home store. This is our home store. Thank God for life. These people burn everything in this camp. Ya Rasulullah Mazallah. Ya Rasulullah Mazallah. Alhamdulillah for life. Thank God for life. Thank God for life. Kai. We don't even know. Maybe we have casualty for now. But all our people that entered bush, they are coming back one one, one one, one one. Allah continue to guide and protect us.
Abẹ́rí nǹkan, àwọn army, àwọn sójà, àwọn náà ń forí kó kínní, pàápàá jùlọ àwọn ọmọ wọn, pàápàá jùlọ àwọn tí ò tí ì lóye gíga tán sí ń pò ńlá. Àwọn ọ̀gá wọn kàn ń ṣe fàájì tiwọn ni. Mo gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tán ṣe fún ọ̀gá wọn lórí Al Jazeera lónìí. Wọ́n ní wọ́n fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́ gíga àgbáyé. Àwọn náà ń dánu, wọ́n ní kò sí wàhálà. Amnesty fẹ̀sùn kàn wọ́n, oríṣiríṣi àwọn èèyàn ló ń fẹ̀sùn kàn wọ́n. Pàápàá jùlọ, wọ́n ní iṣẹ́ tí àwọn ọmọ wọn kan náà ń ṣe káàkiri ìlú tán fi wọ́n sí kánrè mọ́ dáàbò bo ìlú, wọ́n ní nǹkan míì náà ń ṣe. Wọ́n náà ń bá àwọn obìnrin sùn, wọ́n náà ń ṣe oríṣiríṣi, wọ́n ń fipá bá wọn lò pọ̀, wọ́n náà kàn ń ṣe rádaràda. Wọ́n láwọn aráàlú náà ń fèsì àbí mẹ́yàn bá lè tún léṣe, àwọn àṣírí ó tún ta. Ó dà, àmọ́ múròyìn wà fún bí wọ́n bá ṣe ń lọ. Kọ́lọ́n sáà mọ́ bá wa dáàbò bo àwọn tó jẹ́ èèyàn tí wà ń bẹ̀, tó jẹ́ èèyàn gidi nínú àwọn ọmọ ẹgbẹ́ ológun. Ẹjẹ́ àpò ọmọ ẹ̀jẹ̀ wa sáré dé inú prison yard kan ò tí Sowore rè visit, tí àwọn tán kó síbẹ̀ tán tiẹ̀ tí ìdájọ́ fún tán kàn remand lọ́jọ́ pípẹ́ tán pariwo síta.
Na Kirikiri una come from? Kirikiri abi na? Say the people wey suppose dey for prison for this country na those people wey dey for government.
But you look familiar o, you look like Sowore.
Eh, na me.
Ẹ wo àwọn ọjọ́ ọ̀la Nàìjíríà bó ṣe ń ṣòfò dànù. Ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí, kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣẹ̀ṣẹ̀ tán náà ṣẹ̀ o, àmọ́yé ní òsì ṣẹ̀ṣẹ̀ tó jẹ́ wípé aláìlẹ́sẹ̀ níyàn, tó jẹ́ pé wọ́n kàn kó bọ́n ni. Ṣùgbọ́n ṣó yẹ kó rí báyìí? Ẹ wò bọ́n ṣe ń ṣòfò dànù tíjọba ò sì rí nǹkan kan ṣe fún àwọn ọ̀dọ́. Ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀, jẹ́ àtún lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ́ o tí ò níṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n tán wá kan sí kan tán láwọn ń gbààyàn. Obìnrin leléyìí, gbogbo àwọn tí wọ́n ní àwọn ọmọ yahoo yahoo máa ń lò tí wọ́n máa ń ṣe èbó. Nàìjíríà náà wà o, wọ́n wà á máa form bí èbó. Nígbà tí mo gbóyìnbó ẹnu ọmọ yìí náà, ẹ rò pé òyìnbó USA ní í sọ. Ẹ bá ń tẹ̀ sí, ẹ bá ń sí ohun rẹ̀ òkè.
Comes to washing them, you just like forget and you just like, "Oh my gosh, I cannot do this today." And then it's just too much for you, but you have no other choice, but you have to do it. Like it's something that you have to do every day. So, oh my gosh, especially doing the dishes and all that. Yeah. So, so lazy. You don't have any choice. Don't worry, when I come over, I could do your laundry for you if you want me to.
Really?
Of course, why not? You're my man, so I could do it for you. I'd love to. I'd love to smell your clothes. You know. Of course.
Will you wear a French maid outfit while you're doing it?
I could wear it in my panties so you could spank me whenever I'm doing it.
I like that.
Oh, you're so naughty. You're making me really laugh. I can't remember the last time I actually laughed that loud.
Abẹ́ẹ̀rí, ó fake bàjẹ́, ṣùgbọ́n ó ń bèèbò sọ̀rọ̀, ó sì ń gbọ́ gbogbo fònẹ́ tóyìnbó náà ń sọ ò wọ́n ga o ẹjọ́ ní ṣẹ́ṣẹ́ṣẹ́, ṣùgbọ́n ẹ ń bá gbọ́ ohun tó ń sọ dáadáa náà, ń fake ẹ̀ ní kò jọ́ lọ títí, ó kàn ń lọ ahọ́n pọ̀ mọ́ra. Ó gbìyànjú lóòótọ́, ṣùgbọ́n olè náà fi ń jà o. Gbogbo àwọn tí ń bá àwọn ọmọ yahoo yahoo tán mọ́ bá wọn sọ̀rọ̀ rí ẹ, profile tán lò báyìí bíi profile obìnrin ni ó lò. Ọjọ́ wọn bá sì nìkan gbé picture sí, bóyá AI náà lò tó yóò ṣe bí obìnrin òyìnbó. Ẹ já kó mbẹ́ o, ẹ já wá dé ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Anthony Joshua. Àwọn èèyàn mọ̀ tí ń sọ̀rọ̀ sí Anthony Joshua, wọ́n ní dùndú rẹ̀ ti ń láta jù, wọ́n ló fẹ́ tẹ́. Mo ní kí ló ṣe fún yẹn? Bọ́mọ Yorùbá ní gbogbo yín lẹ̀ ń kí mẹ́sàn-án mẹ́wàá pọ̀ wálé ọdún, ó náà wá ṣe Dirty December. Wọ́n ní ó ti ṣe kọjá Dirty December. Wọ́n ló ń jọ bẹ́ẹ̀ nípa àwọn olóṣèlú tí ń lò. Mo ní kí ló sọ, kí lẹ gbọ́? Wọ́n ní sẹ́mi ò tí ì gbọ́n tó sọ ni. Ó dẹ̀ jẹ́ àṣì ohun rẹ̀ òkè kájọ gbọ́ níbi tó ti ń sọ fún ọmọ Nàìjíríà pé ẹ wálé, ẹ̀yin ti diaspora ẹ̀ mọ́ wálé. Mo ní nígbà tí mo ti róhun àti àǹtí Àbíkẹ́ tọ́jọ́ ya picture, tí àǹtí Àbíkẹ́ sì ṣe tanu bá Kẹ́mi Badenoch láìpẹ́ yìí ni wọ́n fẹ́ fi kẹsàn lára Kẹ́mi Badenoch. Bẹ́ẹ̀ mi ṣe ń wò ó àti báwọn ọmọ Nàìjíríà ṣe ń sọ ṣùgbọ́n ẹjẹ́ àjọgbọ́n náà sójọ bẹ́ẹ̀ létí tìyín. Gbóhùn sókè, Anthony Joshua ẹlẹ́sẹ̀ kù bí òjò, mọ̀jẹ̀ kan tì ọ́ sí politics Nàìjíríà o.
Nigerians, báwo ni? How are you guys? I hope you're well. Everyone in the diaspora, I hope everyone's good, had a good Christmas and New Year. I'm here live in Lagos. If you haven't been here yet, I advise you to book your ticket ASAP. Come home, come see the family, come see the friends, come see your people. It's an amazing place. You have to get to know it yourself, though. I can only tell you, but I can't show you. You have to be here. So I hope this message gets to you ASAP, and I'll see you in the near future. God bless you.
Thank you. Nice to meet you.
Love, blessings, and good energy. The energy is coming all the way from Nigeria. My feet are here right now as we speak. My feet are here on the soil. So listen, if you can, come join us. We're having a great time out here. We have some good breakfast: yam, egg, moi moi, plantain, amala, malt Guinness. Everything is 10-10. And we're enjoying. So we want to thank Auntie for looking after us as well, for the amazing work that she's doing. And she's the one who told us to come, and we're here now. So if she talks, make sure you listen. Otherwise, you're missing out. God bless. God bless.
Yeah, well, you can see that a lot of Nigerians in the diaspora were home this December.
Mi ò sọ fún yín, wọn ló ní political undertone abẹ́ẹ̀rí, ṣùgbọ́n ẹ̀gbọ́n bó lẹ́yìn tí wò lẹ́ fi gbọ́, ẹ bá ń kọ́ sínú comment section. Ẹjẹ́ kú òun bẹ́ẹ̀, ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ Okpebholo. Àmọ̀rí Okpebholo ń ṣọ́ọ̀ṣì tí ń give testimony, tó yin Ọlọ́run lógo, tí ń sọ bọ́lọ́run ṣe ṣàánú òun tó ń gbégbá orókè gẹ́gẹ́ bí gómìnà. Ó yá, what God cannot do does not exist.
I want to say something very unique. It is happening here. 2023, I came here for a testimony as a senator. 2024, I contested for governorship and I won. I was afraid whether to go into contest or not. All my colleagues, all the aspirants, they have all campaigned throughout the 18 local government, and it was ending. I had not started. I said, "I want to contest for governorship." He said, "Go and take it." I have no option. I have no option. Then I started. The election was very tough because I was contesting against a governor who has anointed his own son. It was tough, and everybody knew this. And Obaseki is not just an ordinary governor.
He uses the foolish things, the things that are at disadvantage.
Ẹgbọ́n ṣe testimony rẹ̀ jẹ́ yín. Àwọn ọmọ Nàìjíríà ti sọ òkú ọ̀rọ̀ sí wọ́n ní INEC, wọ́n ló yẹ kàn náà wá kó mú INEC dání kán wá jọ give testimony. Olóṣèlú náà ń give testimony. Anyways, gbogbo wa náà là ń count blessing wa. A ní rí jù báyìí lọ́nu abala lérèfé. Gbogbo ìmọ̀ràn yín, gbogbo bí ó bá ṣe kọjú sẹ́yìn tàbí tó kọ̀yìn sí yín tàbí gbogbo ibi tó bá kọ sí yín, Ẹ bá ń kọ́ sínú comment section ẹ láti bẹ̀rẹ̀ dópin. Kí lẹ rí pàápàá jùlọ sọ̀rọ̀ Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat àti Naomi tí gómìnà Ṣèyí Mákindé tó fèsì lé lórí láìpẹ́? Ẹ járe pàdé nínú àkójọpọ̀ ròyìn pẹ̀lú ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby. Ó yá, ẹ mọ̀ bá ń ká lọ o. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Níbi tó ti ń ṣòfófó kiri. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Níbi tó ti ń ṣòfófó kiri. Atẹ́gùn bá gbé fìlà lọ, yẹrí bá yọ sọnù, yẹrí bá yọ sọnù, gèlè bá yọ sọnù, owó bá bọ́ sọnù. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Ta ló kọ? Bàbá wa kan ló kọ, òun la fi wọlé lónìí. Ó ní iṣẹ́ àmúrelé wa tá a fi bẹ̀rẹ̀ ètò. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, bó ní só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀? Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi, kì í ṣe agbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa o. Bó ní weather lọ́dọ̀ tí òtútù là ń bá fa. Mo gbọ́ ẹ̀yin ará UK, wọ́n ní snow ti ń jábọ́ lọ́dọ̀ yín. Wọ́n ní snow ní granular, snow ní block ní tí wọ́n bá mọ́tò jẹ́. Ẹgbọ́ eléyìí ní agbára o. Weather lọ́rọ̀ UK, wọ́n bá fi weather UK bú ọ, wọ́n ti bú ọ tánu o, balance nù. Ó dá o, òjò lè rọ̀ ní ìṣẹ́jú àyá ní ìsìn, kóòrùn sì bẹ̀rẹ̀ sí ní ràn, kí snow sì bẹ̀rẹ̀ sí ní fọ̀. Wọ́n ní bí weather wọn sì wọ́n sínú. Ẹ gbọ́, ẹ mọ gbádùn ara yín, ẹ sáwà nǹkan mú kẹ́ ẹ bóoru. Ẹ káàbọ̀ sórí ètò legend wa tànà, bàbá wa Evangelist Òjó Adé. Àwọn èèyàn gbà á bẹ́ẹ̀, làwọn kan náà wọ́n ń gbé fúnra wọn. Wọ́n ní Adédòkun, àwọn kan ní Adélakùn. Gbogbo wọn náà the same line ní orin wọn yẹn, ṣùgbọ́n gbogbo orin wọn ló wà evergreen. Adúpẹ́, àwa náà ní àwọn legends nílẹ̀ Yorùbá. Tóní ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Bàbá wa wo ló kọ́? Ìyá mi kan ló send èèyàn wa kan, torí mo mọ̀ bóyá obìnrin ni wọ́n. Gbogbo èèyàn ni mo mọ̀ pé ní ìyá mi, wọn ò mọ̀ bóyá obìnrin ni wọn náà send ẹ̀ sí mi pé ah, ìbá sì dáa kí n lò ó. Àwọn nìkan náà mọ orin nísìn, àwọn nìkan náà mẹ́ni tó kọ́ ẹ̀ tó náà send ẹ̀ sí mi. Mo believe pé ẹ̀yin yòókù ẹ̀ mọ̀, ẹ mọ̀. Ó dáa, bá ń kọ́ sínú comment section. Mo kí n tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí n tológun tológun. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà ìrànà. Èmi náà ní ibà sáná wọlé, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sísọ lójú eégún, ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo, torí sàn láàrin Yorùbá ló sọ bẹ́ẹ̀. Àwa náà ní Yorùbá kò lọ fà rárá rárá. Wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀, tèmi mọ́ pè ní ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Ẹ tún lè pè mí ní ibà tíkú mi tíkú, ibà gbé wọn níbẹ̀, ibà sáná wọlé. Ẹ̀ ń wọ́n mọ̀ tíkú yín lónìí. Gbogbo ìròyìn táyà ti kó dàlẹ́ lórí tábìlì mi ní wọ́n fi mọ́ tíkú yín. Àmọ́ rìnra wá gìnìgìnì. Ẹ mọ bẹ́ẹ̀ sì mọ́ rìn mí. Inú comment section lẹ́yìn tí mọ́ rìn mí gànìgànì, èmi wá mọ́ rìn gìnìgìnì pẹ̀lú àwọn àkójọpọ̀ ròyìn. Àyánu rìn gìnìgìnì pẹ̀lú comment section. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dáa, ní báyìí, láì dènà pẹ́nu, èmi náà ní ibà ọ̀páká tí ń ṣe ọkọ̀ òpeke, ibà àwọn senior girls, ọkọ̀ àwọn senior girls ẹ̀ bẹ́ẹ̀ náà ni. Èmi náà wà ní ibà kéde káfàtà fún Yorùbá Nation, Yorùbá Nation, no going back. Ó dáa, ní kọ̀ọ̀kan ìjèjì àwọn ọmọ wọlé báyìí látẹnu ọ̀nà ojú fèrèsé láti lẹ́ti rí gbogbo eléyìí tí ẹ rí lẹ́ẹ̀kan yẹn. Ṣùgbọ́n báyìí á wà mọ́ gba ẹnu ọ̀nà wọlé. Báyẹn bá wà, ẹ bá pín kó kálé kó kákó, ẹ bá fi tí ń gbọ́ àwọn olólùfẹ́ yín àwọn àkórí ìròyìn. Ibi tá à ń lọ kò jìn rárá, ibi tá a yà ló pọ̀. Á wà á mọ̀ sí àpèjúwe bẹ́ẹ̀, á mọ̀ sọ àdírẹ́sì ibi tá à ń lọ, àwọn bus stop tí mò ń gbé yín lọ lónìí. Ẹ̀tọ́ ló ń gbé wa lọ, èèyàn kan ò lè gbé yàn rébi kankan. Ó dá o, àkọ́kọ́ ń bẹ̀ náà ni àkọ́kọ́ dé ìpínlẹ̀ Katsina, níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ní wọ́n ti mú olórí àwọn Miyetti Allah balẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Miyetti Allah, tá a bá ń sọ pé olórí olórí wọn ìkan tí ẹ wà, wọn ò fẹ́ máa àdírẹ́sì orúkọ rẹ̀ lórí bí gan mọ́. Ó ní national chairman wọn káàkiri, wọ́n ní chairman ní nationwide, wọ́n ní president nationwide. In fact, wọ́n ní ètò débi wípé mo láwọn Fúlàní darandaran náà ní ètò tó báyìí. Olórí wọn ní Katsina la gbọ́ wípé wọ́n ní àwọn bandits ló lọ́ọ́ pa wọn. Mo wá ní èsì o, bandits tó máa ń pa Fúlàní àwọn gan ẹ bá ní bandits àbí Mo wọ òwe Yorùbá tó mọ́ sọ wípé Gàǹbàrí pa Fúlàní kò léèwọ̀, ó ṣẹ̀ wá yé mi ni. Mo tún wá rántí ọ̀rọ̀ Officer Musa, olórí defence iléeṣẹ́ ológun, tó sọ wípé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá, ó ní ó lọ́wọ́ kan àwọn Fúlàní àti Haúsá nu. Ó ní ìjà àárín wọn, ó lóun ló ń fa wàhálà tá à ń rí yẹn. Mo ní ẹ ti ń sòótọ́ bọ̀, ẹ ń sòótọ́ bọ̀. Àwọn náà ń gbéná ojú ara wọn. Kò yí sí nílẹ̀ Haúsá fún àwọn Haúsá o. Àwọn Fúlàní ti kọ́ńkà àwọn, wọ́n ti borí wọn, wọ́n ti gbàjọba. À ń gbé yín bọ̀. Wọ́n jí ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ méjì lọ lẹ́yìn tán pa òun náà tán. Ọlọ́pàá náà gbìyànjú, ṣùgbọ́n ẹ̀pa òbòrò máa gbé débẹ̀ ní tààràtàrà lónìí, kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì lórí ọ̀rọ̀ tax reform yìí, wọ́n ti jogun omi o. A mú ìròyìn wá fún yín lánàá pé ààrẹ Tinubu gbé àwọn emissary dìde lọ sílé Haúsá, àwọn tí wọ́n rè mọ́ pàrọwà sí wọn nú tán, rè mọ́ sọ fún wọn bó ṣe ń lọ pé báyìí ni kò rí bọ́n ṣe ròyìn ẹ̀ mọ̀jẹ̀ kan parọ́ fún yín. Ìkànnú àwọn àgbààgbà Haúsá tí àwọn emissary rè bá ti wá jáde pé àní eléyìí kì í sọ̀rọ̀ emissary. Ẹ̀mọ́ Galadima, gbogbo wa la mọ̀ dáadáa, elder statesman àwọn Haúsá ni. Ó ti wá jáde ta, ó ní irọ́ kún tí wọ́n ń evangelize kiri ìrere wọn lórí ọ̀rọ̀ tax reform. Ó ní kò lọ tààràtààrà, ó ní wọ́n ń pẹ́ kọ̀rọ̀ ni. Ó ní òun lè fi gbogbo ara, gbogbo ẹnu, ó lóun lè fi gbogbo ẹnu sọ wípé gbogbo gómìnà Nàìjíríà, pé kì í ṣe gómìnà North nìkan, kì í ṣe àwọn Haúsá nìkan, ó ní gbogbo gómìnà Nàìjíríà ní ò fọwọ́ sí. Ó lé èèyàn kan ṣoṣo ní gbogbo gómìnà ló mọ kúlẹ̀kúlẹ̀ kìíní tó yẹ yé pò náà ni ó sì kéré rẹ̀ jù. Wọ́n ní ta ni? Wọ́n ní Sanwó-Olú. Mu ní à ṣé Sanwó-Olú ti di tax reformer ni? Inter reformer, inter reform ní bàbá Òbí. Wọ́n nítorí wípé olórí àjọ tax, wọ́n ní wọ́n jọ ibi tán ti pilẹ̀ṣẹ̀ tax reform yẹn gan, wọ́n lè kó ni. Mo ní sọ̀n lọ́wọ́ adífà pé Sanwó-Olú mọ̀ sí, wọ́n ló mọ̀ sí. Wọ́n ní kì í sí ìṣòro nìkan ní ó kó èrè ibẹ̀. Wọ́n ní Ogun State wà lára wọn tí ó kéré ibẹ̀. Mo rò pé wọ́n ní Lagos State àti Rivers nìkan ni. Irọ́, ó ní Ogun State. Wọ́n sà ń soríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ló tún sòótọ́ ọ̀rọ̀ kan ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ míì ilẹ̀ Yorùbá náà máa forí kó. Wọ́n ní yà ń jẹ́ àwọn èèyàn. Mo ní lóòótọ́ ni, statistics náà gbé Nàìjíríà Bureau de Statistics, àwọn náà júwe ọ̀nà. Ó ní òsì mú àwọn èèyàn, pàápàá jùlọ nílẹ̀ Haúsá. Mo ní ẹ̀yin lẹ́ ń ṣera yín lẹ̀ Haúsá ò, torí ẹ̀yin lẹ́ gbà bọ́dẹ̀, ẹ̀yin lẹ́ gba Boko Haram wọlé, ọ̀dọ̀ yín náà gbà wọlé. A tún fi border Niger sí Katsina ìkan náà, á fi hàn yín níbi tán ti pa Miyetti Allah. Àmúbọ̀ wá fún yín lẹ́yìn tá a bá gbé bàbá ìwọlé tán. Á fi border àwọn hàn yín bí ẹni pé kò tiẹ̀ sí border láàrin Nàìjíríà àti Niger ní Katsina ni. Ṣé wọ́n ń wọlé, wọ́n ń wọlé lọ, wọ́n ń wọlé bọ̀ ni? Ṣùgbọ́n ẹ̀rù ti wá ń ba àwọn tó wà ní agbègbè ẹnubodè pé wàhálà fẹ́ so, torí àwọn military kan fi gbogbo ojúmọ́ patrol ni wọ́n ṣe Lákúráwá náà ń wá àbí nǹkan míì. Á mú méjèèjì wá fún ẹ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà látún sáré dé Àgbọ̀ ní Delta o, níbi tá a ti gbọ́ tán ní tanker epo wọn ló dànù, àfi bó ṣe bẹ́ iná, ó sì pa àwọn èèyàn. Èèyàn mélòó ló wá pa? À ń gbé yín bọ̀ ńbẹ̀ lónìí náà ni, kò ní í dọ̀la. Kó jẹ́ pé inú ìròyìn sánáwọlé láti mú wá o. Bẹ́ẹ̀ náà ni a tún dé ọ̀dọ̀ Wike o. Àwọn èèyàn tí wàá ń fún Wike ń gbà sùn, pàápàá jùlọ pẹ̀lú bí Wike ṣe ń rìn pẹ̀lú ìlera rẹ̀. Wọ́n ní ẹ jẹ́ check ẹ̀, ẹ check ẹ̀, ọ̀gbẹ́ni ìfẹ́ para rẹ̀, ẹ jẹ́ kó tiẹ̀ rèé sinmi, bóyá kẹ́ ń gbé lọ ìlú èbò pé kó rèé sinmi. Mo ní kí ló dé? Ẹ fi Wike lẹ̀, Mr Project ni, kò sí nǹkan kan tó ṣe. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wò dáadáa. Mo ní irọ́, oníkálukú àbí tiẹ̀ lára. Mo ní ẹ fi Wike lẹ̀, ní tí Wike bá ń sọ tí ò da, ẹ fi ìlera rẹ̀ lẹ̀. Tó bá yóò bá para rẹ̀, òun ni ó para rẹ̀. Àwọn ìjúwe fún yàn ní kọ́rọ̀mọ́dé ẹ mọ́rẹ́ ìjẹ́ látàn, ẹ bá sàǹdúró dè ń bẹ̀. Ó dá lọ́rọ̀ kan, àmú fọ́nrán àwọn tí wọ́n ti jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Òdìlé, àmú wa fún yín. Ẹni tá à mú bọ̀ náà lórúkọ, ó sọ̀rọ̀ gbà Wike. Ó ní ẹ̀yìn orí Wike lọ́pọlọ rẹ̀ wà. Ó ní tí Wike bá sọ̀rọ̀, ó ní kẹ́ ẹ ti mọ̀ pé kò ronú kó tó sọ. Ó ní ó wà lára àwọn èèyàn kan, àwọn set èèyàn kan tó yẹ pé wọ́n máa ń sọ̀rọ̀, wọn kì í ronú kó tó sọ. Mo ní ẹ̀ẹ́ à ó sọ ìbákúngbé ọ̀rọ̀ sí Wike o. Mo ní eléyìí mọ Wike délédélé o. Bẹ́ẹ̀ náà ló ní Wike tètè máa ń gbàgbé nǹkan. Ó ní ọpọlọ rẹ̀ bíi teku ẹ̀dá báyìí ni. Ó ló máa ń gbàgbé nǹkan bó ṣe rí o. Ó lẹ́nu ló níbi ìtajà kàrà. Mo ní ó dáa o.
Àmú ọ̀rọ̀ rẹ̀ bọ̀ wá fún yín, bóyá wọ́n fẹ́ fi bàjẹ́ ni o, bóyá wọ́n sì fẹ́ fi tún tiẹ̀ ṣe ni, kóun náà tètè ya gba àmọ̀ràn àmọ́ ọ̀nbẹ kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ni àtúndé Enugu eléyìí tí ẹ̀ pààyàn lẹ́rìn o. Gbogbo bí ààrẹ Tinubu ṣe múra Enugu, wọ́n lẹ Enugu, mo ní ṣé bàbá náà lè múra fún báyìí? Wá jẹ́ kí bàbá tún ó dùn sí i, àbí agbádá ló ń bàṣírí bàbá ni? Wọ́n ní irun orí ní bàṣírí orí, báà náà ni wọ́n ní èèkàn ọwọ́ ní bàṣírí ọwọ́, èèkàn ẹsẹ̀ ní bàṣírí ẹsẹ̀. Ọlọ́run Elédùmarè, Ọlọ́run ọba òkè ní bàṣírí àwa ń bí o. Mo ní kí wàá ló dé tí ẹ jẹ́ kí bàbá Tinubu tán wá rí kùjẹkùjẹ bí arúgbó báyìí? Young man sì ni bàbá yìí náà, kò sàrúgbó ń Ghana o, ṣùgbọ́n arúgbó wà lẹ́nugun. Wọ́n dì bí rẹ̀ fún bàbá ni. Lọ́rọ̀ kan, nígbà tí bàbá débẹ̀ ní àwọn èèyàn ti ń retí, pàápàá jùlọ àwọn Ìgbò mi tí ìṣe ara Enugu, wọ́n ti ń retí pé bóyá wọ́n bi ààrẹ Tinubu nípa ọ̀rọ̀ Kanu, Nnamdi Kanu, pé ọjọ́ wo lẹ́ẹ̀tún Nnamdi Kanu ńlẹ̀. Ó sì ń jọ bí ẹni pé wọ́n ní state tí Kanu ti wá nìyẹn. Lọ́rọ̀ kan, wọ́n ní wọn bí bàbá o. Mo ní sọ́n ti gbàgbé ọmọ wọn sẹ́wọ̀n ni? Ṣé báyé ṣe rí rèé tá a ṣe ń jobi lọ́jà ẹ̀dẹ́? Mo ní sọ́n ti àgbàgbé Nnamdi Kanu sẹ́wọ̀n nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n ìkan nínú àwọn oníròyìn yẹn rántí ó bí bàbá. Wọ́n ní ṣùgbọ́n bàbá dọ́ọ̀jì ẹ̀, bàbá yẹ ẹ́. Ọmọ yẹrí ẹ oko ń bọ̀ ṣeré kò tẹ́ ṣáájẹ́, ọmọ yẹrí ẹ oko ń bọ̀. Kí ni bàbá bá yẹ ẹ? Wọ́n yẹrí ń bẹ́tọ́ bí orin ìyá wa Sàlàwà bẹ̀. Mo rántí yẹrí ń bẹ́tọ́. Kí lẹ́mọ̀ tó ń pè yẹrí ń bẹ́tọ́? Mọ́tò wo ní jẹ́ bẹ́ẹ̀? Lọ́rọ̀ kan, wọ́n ní wọn mẹ́nu bà o, ṣùgbọ́n wọ́n ṣe àwọn project lóríṣiríṣi. Àmú dé point yẹn, bus stop yẹn, àgbẹ̀yìn débẹ̀ lónìí náà ni, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni atúntara ṣàṣà adé ọ̀dọ̀ Governor Mákindé o. Inú ìròyìn sanáwọlé láti mẹ́lẹ̀ ìwá, mọ́ bínú. Governor Mákindé náà gbẹnu sí ọ̀rọ̀ lórí ẹnìkan tó ṣẹ̀ dìbò fún ẹgbẹ́ PDP. Ẹnì kí ló kan àwa nínú ọ̀rọ̀ wọn? Ẹ jẹ́ ká mọ̀ take you to speed, bring you to speed on how it's going in Nigeria. Political era náà wà ń bẹ. Lọ́rọ̀ kan, wọ́n ní Wike náà ní candidate. In fact, Wike méjì nìkan kọ́ ni Wike ń jẹ lábàládì, oúnjẹ 12 kò kúrò náà ẹgbẹ́ PDP. Àwọn APC ló sì ń bá ṣe. Bẹ́ẹ̀ náà ló ń fààyàn lẹ́nu ẹgbẹ́ PDP láti máa fi dàrú, torí ó fẹ́ bá ẹgbẹ́ PDP kanlẹ̀. Ṣùgbọ́n wọ́n ti wá yànyàn míì báyìí. Wọ́n ní national secretary wọn, wọ́n ní ẹni tí Wike fà lẹ̀, wọ́n ní Mákindé ní òun ò lè gbèsè lẹ́yìn nítorí ìwà Wike ò fi hàn wípé ó ní ìwà ẹgbẹ́ PDP nù. Mo ní ṣé ẹ tún níwà tẹ́ ẹ mọ́ wù? Wọn náà níwà. Á mú ọ̀rọ̀ gómìnà Mákindé wá fún yín nínú ìròyìn sánáwọlé. Àwa bọ́ọ̀dì báyìí, àwa bọ́ọ̀dì sórí ọ̀rọ̀ sàríà tó ń jà rìnrìn ìtàn fẹ́ gbé fọdún gbé wá sí ilẹ̀ Yorùbá, tá a sì mọ̀ pé àwọn Fúlàní ló wà níbẹ̀. Àti sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n ní iṣu àtẹnumọ́ràn kì í jóná. A gbọ́dọ̀ dákẹ́ báyìí, a gbọ́dọ̀ gbẹnu wa fálágbà fọ́. Torí ìṣe tí wọ́n ń wo àparò bíi kan fi dá lórí ẹyẹ ní òpẹ́yẹ o. Tẹ́ ẹ bá rí àwọn àṣírí tí àwọn èèyàn ń tú àti àwọn àfa onímọ̀ ńláńlá tó ń dìde lòdì sí, mo ní yes, mo ní tá à ń fẹ́ gangan rè kàn. Ìjọba náà rí wípé gbogbo mùsùlùmí kọ́ ló fọwọ́ sí i, àwọn èèyàn sì mọ agenda tó ṣe rí. Agenda gangan lèèyàn fi mọ́ mọ́ project táwọn èèyàn fẹ́ ṣe. Ta ni ò mọ̀ mufti dòní ń tà mọ́ kìlọ̀ fún ọ náà nù ká lè èèyàn gidi ní ẹ́. Tó bá propose nǹkan kan ní ìsìn, ó yẹ káwọn èèyàn bá wọn gbà ni, ṣùgbọ́n wọn ìṣe èèyàn gidi. Gbogbo èèyàn ló mọ̀ wọ́n lóníjàgídíjàgan, jihadist ní alágídí. Mélòó wá níyàn láàrin gbogbo mùsùlùmí? Àwọn mùsùlùmí ti wá ń jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn báyìí wípé ẹ fẹ́ bà wọ́n lójú jẹ́, ẹ̀yin gangan lẹ̀ ń bà orúkọ mùsùlùmí jẹ́, ẹ̀yin gangan lẹ̀ mú lẹ̀ ń yọ àlàáfíà tí Ọlọ́run dá mọ́ mùsùlùmí, ẹ̀yin gangan lẹ̀ ń sọ di fíafíà lẹ́yìn mufti àtọ́ba kan tó lóun wà lẹ́yìn rẹ̀. Mo fẹ́ dárúkọ rẹ̀ jáde, kò make meaning ya, kò halẹ̀ tó bẹ́ẹ̀. Lọ́rọ̀ kan, á mú ibi tí àwọn àfa ńlá ńlá tán ti sọ, wọ́n tún sọ̀tàn mọ́ tó fi dé Ìlọrin. Ó ń jọ bí ẹni pé Ìlọrin ti go, tó bá ń gbọ́ ìṣègò ìṣègò. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ èèyàn ọmọ Ìlọrin, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹ mọ̀ ẹ ti fẹ́ mọ́ bínú sí mi. Ó dà ẹ̀ go ara Yorùbá ní ẹ̀yin náà láti wá dìde báyìí, time yìí kẹ́ ẹ dìde. Ẹ̀gbọ́n tá àfa ìsọ àfa ńlá ni wọ́n bá mufti wí, ṣùgbọ́n nípa tọ̀rọ̀ Ìlọrin yẹn ó fẹ́ mẹ́ẹ̀ díẹ̀, ṣùgbọ́n àjọgbọ́n náà ni. Bẹ́ẹ̀ náà látún mú àwọn kan tó ń discuss sàríà, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà nù sàríà yìí náà. Ibẹ̀ mo ti gbọ́ tán ní wọ́n fòfin de kí èèyàn báyàn sùn Ṣùgbọ́n wọ́n lè bọ́kùnrin sùn láti ìdìmọ̀ ní àṣà wọn ni, àṣà wọn náà ti bọ́nú sàríà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò mọ̀ wípé òfin sàríà tán ń gbé bọ̀ kì í ṣe, pàápàá jùlọ ti àwọn North ti Nàìjíríà yìí, kì í ṣe òfin mùsùlùmí gan. Wọ́n kàn yí mọ́ ní òfin àwọn Fúlàní ni. Tẹ́ ń bá mọ àwọn Haúsá dáadáa, gbogbo wípé wọ́n kọ́kọ́ ń bá àwọn obìnrin sùn láti dì í nǹkan nǹkan, àwọn kì í sáwọn Haúsá náà ń dárúkọ ni, wọn ò fẹ́ dárúkọ. Wọ́n máa ṣe àfọwọ́ igbákejì ààrẹ kan tán dárúkọ nígbà náà tó bá òṣèrébìnrin kan láti dì tí yẹn lọ́nà yẹn ń lo Pampers, the most beautiful kinní kan nígbà náà. Ẹ rántí, ẹ mọ́ rántí àwọn kinní, àwọn òfin wọn bó ṣe ń ṣe. Èmi náà gbélé Haúsá rí, mo gbé ní Sokoto sí lámẹ́tán ní Lákúráwá ti pààyàn jọ sí, mo gbé bẹ́ẹ̀ ẹ̀ tá a rí sáàfù ń bẹ̀, a sì tún dúró ìṣẹ́jú mélòó kan lẹ́yìn ìgbà tá a sáàfù tán. Wọ́n máa bá a rí bọ́n ṣe ń ṣe wedding, bọ́n ṣe máa ṣe wedding ó yàtọ̀ sí bí mùsùlùmí ṣe máa ṣe nìkáì. Ẹ mọ̀jà parọ́ tanra wọn. Wọ́n ní àṣà tí wọ́n wà nù sàríà yẹn, kì í ṣe ẹ̀sìn nìkan ló wà ń bẹ̀, òfin ẹ̀sìn nìkan kọ́ ló wà ń bẹ̀, àṣà wà ń bẹ̀. Wọ́n máa bá àwọn ọmọ yẹn sùn kó tó di pé wọ́n fẹ́ wọn. Ìdí náà ti máa bá wọn sùn, wọ́n yìí sì tijú rẹ̀, wọ́n sì gbà wípé wọ́n bá wọn lé, pé wọ́n ń díá ni wọ́n méjì ní hàn, nítorí wọn àti ìdè ojú ara gangan. Ẹ má bínú, mo yẹ ń sọ o, ẹ̀yin obìnrin, mi ò fi rí yín fín o, àfi ń sọ̀rọ̀ kó lè yé ni òkodoro ọ̀rọ̀. À ń bọ̀ ń bẹ́ẹ̀, à ń mú gbogbo fọ́nrán rẹ̀ wá fún yín lónìí. Ká pariwo torí àwọn ará bíi wọ́n ìgbọ́ o, wọ́n ìsinmi o. Ká tètè pariwo lé wọn lórí, kán sì yọwọ́ kí là ń kó kíní kó láwo pátápátá. Ẹ mọ́ sì wá gbàgbé o, àwọn náà mọ̀ múra nínú politics, wọ́n mọ politics play báyìí, wọ́n pọ̀ nínú politics o, láwọn oníjàgídíjàgan yìí. Ẹ̀yin mùsùlùmí alálàáfíà, ẹ̀yin ní kẹ́ ẹ gba politics. Ẹ̀yin mùsùlùmí alálàáfíà, ẹ má jẹ́ kán fi politics ru yín, torí wọ́n ti ń lérí lẹ́ka nísìn pé ìdìbò tí ń bọ̀, àwọn làwọn ó gbé àwọn èèyàn àwọn oníjàgídíjàgan èèyàn wọn, wọ́n sì ní owó tí wọ́n fẹ́ fi sàríà dà lára. Àmúbọ̀ wá fún yín, ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá yìí dùn mọ́ mi mọ̀ràn ìmọ̀ràn. Ó dà ní rí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa fún tòní. Ní pápápá, abala tí ó mọ̀ kan láàmú bọ́ọ̀dì sí báyìí, abala sáná wọlé àròjọ mùsùlùkùn. Ẹ̀ ó yá, ẹ bá ń ṣe cheese, ẹ̀yin ìyá mi, ẹ yọ̀ọ̀dà fún mi, ò ní wá yín tì. Ẹ mo ti ń retí ká ẹ ṣe cheese, mo ti fẹ́ yà yín fọ́tò. Ó yẹ ẹ ṣe cheese. Káwá mọ̀ wọnú abala sáná wọlé lọ. Ó ní alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mẹ́nubà nínú ìròyìn sáná wọlé tòní lábala sáná wọlé, ó náà ní ti gbajúgbajà òṣèré kan o, obìnrin ni tí gbogbo ayé ń pè ní Queen Mother Ìyábọ̀ Òjó. Gbogbo yín náà lẹ mọ̀ bí ẹni mọ̀, pàápàá jùlọ lórí TikTok. Gbà kan náà tí ẹ fẹ́ sọ di wípé TikTok nìkan ni mo ní ọmọ Nàìjíríà ló ti wá sọ ìlàkọjá rẹ̀ àti experience rẹ̀ nípa fífipá bá obìnrin lò pọ̀, pàápàá jùlọ ọmọdé. Ó lóun ò lè gbójú, ó ní ara máa ń kan òun ni, ó ní ìnira bí ìnira ní máa ń jẹ́ fóun tóun bá ti gbọ́ pé wọ́n fẹ̀sùn kan èèyàn kan tàbí tọ́wọ́ bá èèyàn kan wípé ó bá obìnrin lò pọ̀ tàbí ọmọdé, wípé torí àwọn èèyàn ń bú òun, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tóun tagídí bọ́lẹ̀, tóun fi tìpátìkúùkù, tóun dá sọ̀rọ̀ wípé òun ò lè mójú kúrò, ó ti ṣẹlẹ̀ sóun náà rí. Láwọn èèyàn bá tún ní irọ́ ni. Mo ní àá, èèyàn ní àlàkọjá òun rèé, ń tóun fojú rí rèé, ń tóun fojú winá rẹ̀ rèé, ẹ̀tún ní irọ́ níṣẹ́ wà ń bẹ̀ nígbà tó ń experience rẹ̀ sẹ́yìn bá experience ìbò pọ̀. Ìyábọ̀ Òjó ti ní òun ò lè fojú fò ó pé kán lọ tútú ẹ̀dànù tán bá ń rò pé bóyá tírú ìṣẹ̀lẹ̀ ìbá ṣẹlẹ̀ kó mọ́ gbójú kò, pé òun ò lè gbalé ságbójú, pé ó máa ń rí bákan sóhun tó ń bá gbọ́ wípé wọ́n bá ọmọdé lò pọ̀. Ó ní kódà ó ti ṣẹlẹ̀ sóhun ní ẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọkùnrin bá òun fipá lò pọ̀. Mo ní a ta ni ó wà wá justice? Ẹ já wá justice fún Ìyábọ̀ Òjó. Ó sàsọ, ó lóun ò ní fààyè gbarú ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láìláì. Ó ní ní 2025 yìí, ó ní kárígò ní o pẹ̀lú ogun fún àwọn afipábánilòpọ̀. Mo ní ó mà ṣe o, kán yá lọ múra rẹ̀ o, ẹjọ́ lọ múra àjálẹ̀ o. Wọ́n ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 1977 ni wọ́n bí Ìyábọ̀ Òjó. Ọdún 1998 ni Ìyábọ̀ Òjó sọ pé òun bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ tíátà, tí Folúkẹ́ Dáramọ́lá sì jẹ́ ọ̀rẹ́ òun àkọ́kọ́ lágbo òṣèré. Gẹ́gẹ́ bó ṣe wí, ọ̀dọ̀ ìyá rẹ̀ àgbà tó jẹ́ apá kan Delta, apá kan Ìgbò ló gbé dàgbà títí títí. Ìyábọ̀ Òjó sọ pé òun ti pé ọmọ ọdún 7 kóun tó dá màmá tó bí òun gan-an mọ̀. Ó mà ṣe o. Ìyábọ̀ Òjó bí ọmọ méjì, kéèyàn bímọ kó tó dá ìyá rẹ̀ mọ̀, ọmọ ọdún 7.
Ṣé àrùn ni àbá ìsàn àbí kò sí lọ́dọ̀ ìyá rẹ̀? Ẹ á gbọ́. Ìyábọ̀ Òjó bí ọmọ méjì, Priscilla àti Festus. Ó pẹ́ tó ti ń dá àwọn ọmọ náà tọ́ lẹ́yìn ìpínyà pẹ̀lú bàbá wọn. Bó tilẹ̀ jẹ́ wípé Ìyábọ̀ Òjó tí ń ṣe tíátà tipẹ́ tó sì ti di gbajúmọ̀, síbẹ̀ ipa tó kó nínú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, òṣèré ilẹ̀ wa tí wọ́n fẹ̀sùn kàn pé ó bá ọmọdé tán tiẹ̀ ti fi sẹ́wọ̀n báyìí, ó ti kúrò lọ́rọ̀ ẹ̀sùn pé ó bá ọmọdé kan sùn. Wọ́n ní tẹ́ ò bá gbàgbé, Ọ̀làǹrẹ̀wájú Omiyinka tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀ sí jẹ́jọ́ ìfipá bá ọmọdé lò pọ̀ ní ọdún 2021. Obìnrin adẹ́rìnpòṣónú táwọn èèyàn mọ̀ sí Princess ló fi ẹ̀sùn náà kan Bàbá Ìjẹ̀ṣà nígbà tó ní ẹ̀rọ ayàwòrán ya òṣèré náà níbi tí ó ti ń bá ọmọdé kan tó ń lo ọgbọ́n ẹ sáà mọ̀ bó ṣe lọ àfẹ́mọ́ para ẹ̀yìn. Ọ̀rọ̀ náà di ariwo, Ìyábọ̀ sì takú pé Bàbá Ìjẹ̀ṣà yóò jẹ ìyà ọwọ́ rẹ̀. Láti gbà náà gan, ó wà lára tán fi mọ Bàbá Ìjẹ̀ṣà jù, tán fi mọ Ìyábọ̀ Òjó jàre, tán fi mọ̀ jù. Ṣùgbọ́n báyìí ó ti ní èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní àwọn tó bóun sùn tán fipá bá. Ó ní ẹ̀ márùn-ún níbi tó ti sọ pé ẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, kò léèyàn márùn-ún, ẹ̀ márùn, bóyá èèyàn kan náà ló fipá bá lò lẹ́ẹ̀márùn, bóyá èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn ọmọ Nàìjíríà ló wá ń bí báyìí wípé dárúkọ wọn, so kéré ńgbà náà ni, kí ló ṣẹlẹ̀ gangan? Ó ṣe sọ experience rẹ̀, ó kàn mẹ́nu já. Bọ́n bá wà nílé ayé, dákọ̀ wọn kábọ̀ kán ràn lọ́wọ́, kán bọ́ wá justice. Ẹ gbọ́, sódà bẹ́ẹ̀ àbí ó kàn yan lérèfé káà náà sì gbà bẹ́ẹ̀? Ah, ó dáa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, topic yìí pé wọ́n ń fipá bá ọmọ lò pọ̀, ó ní agbára o, kì í ṣe topic gidi o. Ẹ wo ọ̀rọ̀ ti DJ tí wọ́n ń wá ọkọ rẹ̀ káàkiri báyìí tó fipá tó ń bá àwọn ọmọ yẹn ṣe kìíní. Ṣé rí, ìfipá bá ọmọ lò pọ̀ kò kan wípé bóyá o kì mọ́lẹ̀ lásán àbò bẹ̀rẹ̀ sí irọ́, ìyẹn nìkan kọ́. Ọmọ tí ò tí ì gbọ́n, tí ò mọ nǹkan kan, tó o bá tàn án níwọ̀n tó o ti dàgbà, tó o bá tàn sí ọ̀rọ̀ ìbásùn, ara pé o fipá bá lò pọ̀ nìyẹn, torí o ò ní consent ẹ̀, òye ò tí ì gbé, kò mọ nǹkan kan. Pàápàá jùlọ ọmọ kékeré, mi ò mọ tán rí mbẹ́. Wọ́n pọ̀ gan o. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ sàríà àtàwọn Haúsá, ó pọ̀ láàrin wọn gan. Ẹ já kó ń bẹ́ẹ̀. Ẹ já mọ́ lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ kànú abala sánáwọlé. Orin ni wọ́n fi wọlé. Bísí Lọ́lá Èdí Òṣèré, Cash Madam Bísí, bọ̀nbàrí ẹ lókèrè o, bọ̀nbàrí ẹ lókèrè, ìbànújẹ́ borí ẹ̀mí wọn. Èdùmàrè ló fi ẹ́ ṣọ̀gá alájọgbére, kò lè yé wọn, kò lè yé wọn bí gbajúmọ̀ ṣe ń jáde. Ó yá, béèrè bá dèrè, ẹ bá mi pè Bísí òkò wájú. Béèrè bá dèrè, ẹ bá mi pè Bísí òkò wájú. Béèrè bá dèrè, ẹ bá mi pè Bísí òkò wájú. Ìyá tó ń kọ́ ń pa wọn rèé tí bàbá wa Òbí tó ń kọ́ ń pa wọn. Nínú ìròyìn sánáwọlé mi náà látún ti gbọ́ o, tí wọ́n sọ wípé gbajúgbajà gbajúmọ̀ socialite kan ní Nàìjíríà tán wá láti Ogun State. Ìbẹ̀lẹ̀ ti fẹ́ rí socialite náà tẹ́lẹ̀, Ogun State náà pọ̀ sí jù. Wọ́n gbafẹ́ ń bẹ̀. Àwọn ọmọ Ìjẹ̀bú kékeré, Ìjẹ̀bú owó ni, owó ni, àgbààgbà Ìjẹ̀bú owó ni. Orin kan náà máa kọ́ ńgbà náà fún àwọn kúkú, owó kúkú tayéyé tayé. A ní kúkú kan láàrin wa ń bí ìyá wa kúkú, owó kúkú tayéyé tayé tayéyé. Kí áàpù náà ṣe máa ń kọ́ o, aṣọ kúkú tayéyé tayé tayéyé, kí lẹ̀ ń fi kúkú pè á? Ó ní wọ́n ṣe máa ń kọ́, mo ti gbàgbé. Bẹ́ẹ̀ náà wà ní wọ́n ní socialite woman yìí tó ń pè ní Cash Madam, bàbá wa Òbí ti fi kọrin dáadáa, wọ́n kì wọ́n Cash Madam. Wọ́n ní wọ́n fàyè lẹ̀ o ní ọmọ ọdún 89, 89. Ṣé mo gbà á? Ọmọ ọdún 89, mo rò pé mo gbà bá náà, 89 years náà fi ayé lẹ̀ o. Cash Madam tí orúkọ wọn ń jẹ́ Adébísí Edinoseri. Orúkọ yìí ṣe é. Wọ́n ní gbajúgbajà oníṣòwò àti tó tún jẹ́ socialite ìlú mọ̀ká Adébísí Edinosore tó ń pè ní Cash Madam, wọ́n ní wọ́n fàyè lẹ̀ o. Wọ́n ní wọ́n kú lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ọjọ́ 5 àná nínú oṣù kìíní ọdún 2025 lábẹ́òkúta ní Ogun State tí ó wọ́n sì sọ wípé gbogbo àwọn ayé, gbogbo àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ ọmọ tó ń filẹ̀ ló ń ṣèdárò lẹ́yìn wọn o. Ó dáa, ó ń jọ bí ẹni pé àwọn gangan ni ọmọ Abẹ́òkúta wọ́n rè fẹ́ Ìdínòsèrì tí mò ń wò yìí kì í ṣe orúkọ Yorùbá, bóyá wọ́n fẹ́ ará àta ni. Ó dà asára àdúpẹ́ lórí ìgbésí ayé mọ̀mọ́ wa o. Gbogbo ayé nọ́mbà wọn kẹ́dùn, àwọn ọgbọ́n ẹ̀yìn ará Abẹ́òkúta kẹ́dùn o. Ó dà ẹ̀já kó ń bẹ̀ ń wo nínú ìròyìn sánáwọlé mi náà látún ti gbọ́ o, tí wọ́n sọ wípé wọ́n tún ti rí fáírọ́ọ̀sì tuntun o. Wọ́n sì ní eléyìí tún burú. Wọ́n níbi pneumonia níṣẹ́ máa ń mú àwọn èèyàn, àwọn China náà tún ní o. Mo ní ẹ̀ tí ì mọ nǹkan kan, ẹ mọ nǹkan kan. HMPV náà pé wọ́n wá ní ìjọba Nàìjíríà náà ti ń gbáradì. Kì í ṣèjọba Nàìjíríà gan nìkan, gbogbo àwọn ayé ló ti ń gbáradì. Gbogbo àwọn pásẹ́njà tó ń ti China wá ní ìsìn náà quarantine. Ẹ ní ẹ mọ̀ rí wọn tán mọ̀ jẹ̀jẹ̀kújẹ, ẹ ní yé rí wọn bọ́n ṣe ń jẹ ọ̀pọ̀lọ́ náà, ń jẹ aáyán náà, ń jẹ oríṣiríṣi. Wọ́n tún fẹ́ dín ẹran, wọ́n tún kọ́kọ́ fi yí ẹ̀yìn kòkò dúdú mú gbogbo àwọn fọ́nrán wọn báyìí. Mo ní iṣẹ́ rí àwọn ọmọ China yìí ń tán ń wá kiri, wọ́n kò bá ayé, àwọn náà máa kó bá ayé. Wọ́n sáà ní wọ́n ti rí ànádá kìíní tó yẹ pé ibi téèyàn fi ń mí náà ní ìyẹn náà tún bá ṣe kìíní. Ó ń jọ bí ẹni pé lẹ́yìn ìgbà tán ti wá ń rí i pé wọ́n ti ń rí òye ìwòsàn jẹjẹrẹ ní ìsìn ìyẹn, wọ́n fi jẹun lọ gan, wọ́n fi pa àwọn èèyàn lọ gan, wọ́n fi reduce àwọn èèyàn. Ibi tán ti wá tún fẹ́ gbà pààyàn ní ìsìn ní ìtàn tó pè ní HMPV. Wọ́n ló ṣe break ni, wọ́n sì ní ó yára tàn, ó yára tàn gan-an. Wọ́n ló ti wà ní Cambodia, ó ti wà ní Taiwan, ó ti wà ní Hong Kong. Wọ́n ní gbogbo àwọn tó bá ń ti China wá àti gbogbo àwọn ìyálọ́jà yín tí máa ń rè ra nǹkan China, wọ́n ní ẹ máa yẹ̀ wọ́n wò, ẹ quarantine wọn bàbá ṣe ń lọ tán ń bọ̀ o. Wọ́n ní lẹ́yìn COVID eléyìí tún ní agbára o. Ó dà á mọ̀ jẹ́ yín lábọ̀ lórí rẹ̀ o, torí wọ́n ní ó ti mú àwọn èèyàn gan. Wọ́n ní especially, wọ́n ní àwọn tó bá wà under 14, wọ́n láwọn ló ń mú jù báyìí o, ọmọ kéékèèké sáwọn náà tún fẹ́ target ilé ayé. Ó rẹ̀ jẹ́ lọ sínú ìròyìn tá a fi káde gbogbo abala ti sanuwọlé ńlẹ̀. Òun náà láti gbọ́ pé gbajúgbajà olórin ẹ̀mí ọmọ Nàìjíríà Nathaniel Bassey, òun náà ti kéde lójú òpó X rẹ̀, ayélujára rẹ̀, wípé òun wà nú àwọn tí wọ́n fi wípé o láti wá perform, láti wá ṣeré fún President Trump ní inauguration tó fẹ́ ṣe ní on the 28th nínú oṣù yìí náà ní o, wípé òun ó pàdé gbogbo àwọn olólùfẹ́ òun àti wípé ìṣọ́òru ó wà, wọ́n fi ṣe àdúrà ni. Àwọn fẹ́ gbàdúrà nǹkan, àwọn fẹ́ képọ̀ Ọlọ́run, àwọn fẹ́ fi ohun gbogbo síwájú Ọlọ́run ṣáájú inauguration yẹn, wípé inú òun sì dùn, ayọ̀ òun kún o. Àwọn èèyàn náà bá gbàjọ́ wọn gbàlù, inú tiwa náà dùn ó pọ́nmọ́ Nàìjíríà. Bó ló ṣe jẹ́ ẹ̀sìn mọ̀ wípé wọ́n ti ń di ọ̀rọ̀ Christianity, Trump ó fààyè gbà wọ́n gan dáadáa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ọmọ Nàìjíríà kan àtàwọn kan tán ìṣe Christianity náà ti wá ń tẹnu àbùkù lù ìpè ṣerú Trump ló wá yẹ kí irú Nathaniel Bassey kó lọ pé ó ti mẹ́hẹ, ó ti ṣe kíní. Mo wá ń wò pé kí ló kàn yín pẹ̀lú gbogbo kó ti mẹ́hẹ, pé Trump yìí ṣe ọmọ Jésù, ọlọ́mọ Sátánì ni. Mo ní àwọn èèyàn sá oríṣiríṣi. Ó dá o, wọ́n ṣàtìfìwé pé yóò sì lọ, yóò sì rè perform. Òun náà ló fẹnu ara rẹ̀ sọ bẹ́ẹ̀. Àwa sì bá abayọ̀ akíkú oríire ọmọ Nàìjíríà. Nítumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo àwọn tó ti ń pariwo tẹ́lẹ̀ pé Trump ò fẹ́ràn ọmọ Nàìjíríà, Trump ò ṣe kinní kan, ó ń jọ bẹ́ẹ̀ ni pé kò rí bẹ́ẹ̀ o. Trump fẹ́ràn everybody o. Yóò sojú wa, á mú wa fún yín. Ó dà ní rí jù báyìí lọ lábala ti sáná wọlé ní pápápá. Àwọn wà máa gbé yín wọ abala tí ó mọ̀ kàn. Èmi náà kọ́ ni wọ́n ṣe olóòtú yín bí àyà ni ó sọ olóòtú yín àyà pápápá. Ó yá, wá gbé àwọn èèyàn wa débẹ̀ ní abala tó kàn, abala àwọn olólùfẹ́ wa, abala comment section. Àròjọ musolókun o. Wọ́n máa tún kí kábọ̀ sínú abala ti comment section lónìí o. Pápápá, àròjọ musolókun. Alákọ̀ọ́kọ́ mẹ́ náà ni @PhilipMartins, wọ́n ní Yorùbá want disciplined lifestyle, disciplined and reasonable law. But Yoruba do not want Sharia law. That is brutal, lack of fears of God Almighty and unjustifiable process of human dignity. Yoruba reject this and it shall be back to the sender. Àmín o. @Olùsọjí Oyinlọlá, wọ́n ní Evangelist Òjó Adé ló kọrin yẹn o, ẹgbàá o. @Bọ́sún Oyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o, à ń gbádùn yín gidigidi ní o. Evangelist Adé Òjó ni ó kọ orin yẹn o. Keep up the good work, sir. Bọ̀sún from Chicago, Illinois. Yóò dáa fún yín, Mr. Bọ̀sún. Ìyáwó Ariskat Adigun ní ó Bobby, ènìyàn ní máa ń ṣe àbòsí ara wọn òwò lódodo kò ní kú sí ipò kà láéláé. Bẹ́ẹ̀ ni Oríyọmí yóò jáde láyọ̀ àti àlàáfíà pẹ̀lú àwọn yòókù, mọ́ṣálá bíkúdúrátúlà, àmín. Eyín mi fẹ́ ká mi ìyá wa nítorí Ọlọ́run kì í ṣe alábòsí o, wàláì sàlám. Àti Manuel Adéoyè sọtiwá, wọn ní àṣegbèmọ̀ sí láyé ò bá Evangelist Ojo Adé. Ìtumọ̀ àyà ni ẹranko kan tí ó jẹ́ ọmọ ìyá ọ̀bọ, tí ó bá bẹ́ sílẹ̀ lórí igi, ó máa ń sáré ni. Nítorí rẹ̀ ní òwe wípé àyà bẹ́ẹ̀lẹ̀ bẹ́ séré, àyà kì í ṣe ológbò. Bẹ́ẹ̀ ni gbogbo àná láti ṣàlàyé kínní, ṣùgbọ́n orúkọ tó kò sí lórí ìkànnì tiwa, ẹni tó bá ti bẹ́ sílẹ̀ tó bẹ́ séré, òun là á yá. Bó ṣe ẹ̀yin náà lẹ bẹ́ẹ̀lẹ̀ nínú comment section, tẹ́ bẹ́ sírí, tẹ́ bẹ́ ṣiṣẹ́, àyà ń lọ́nu. Wọ́n tẹ love sí abẹ́ náà ní yàrá rísíkà àdìgbọ́n ní ibà múlùdùn gbósà mẹ́ta o. Wọ́n bú sẹ́rìn ẹ̀rín ayọ̀. Wọ́n ní bí irọ́ bá lọ fún 20 ọdún, òdodo á bá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn òtí ẹni gbà kírọ́ lọ fún 20 ọdún, ó ti pẹ́ jù. Iṣẹ́ àti òtítọ́ yín kò ní bí aráyé nínú o. Àmín o, mọ́ṣálá, wàláì, àmín. Ó dàárọ̀ o, love you too, salam. Ẹ ṣe ìyá wa, wọ́n tẹ love, wọ́n tún gbé flower lé lórí. Yọ̀ọ̀dà fún yín àníwá yín tì. Bẹ́ẹ̀ náà ni Atina Parker, ìyá mi dáadáa, wọ́n ní, "I have never seen anything like this in my life. No regard for the danger to motorists when the manhole covers were stolen. These thieves must be caught and charged with attempt murder. Bobby, extend my greetings to Aya Ayando. Tell him we have got his back. Thanks a million. Thank you so much. My God has gotten our back all." Ẹ ṣeun. Àti àwàráfíà àti yòówù àwọn wọn ní, "I congratulate you, Ṣẹ́gun Olówókèrè, for your survivor from the hands of your enemies. They will be shamed and disappointed. Amen." Ìyá wa Modina Solomon, wọn ní fact of the matter nìyẹn o, my brother. Ìyá wa yìí, wọ́n kọ comment ju tàǹdálẹ̀ lọ. Reaction wọn ni wọ́n fi kọ comment. Àti àwọn Mabel Akínbọ̀bọ̀lá, wọn ní political ọba ní gbogbo ọba ní Nàìjíríà, ó máa ṣe orí adé títorí owó sọra wọn dìgbẹ̀wù dání, wọn gba hanger gan dání, hanger tó fi mú aṣọ. At Esther Adéyẹmí, wọ́n ní Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, adúpẹ́ wo ẹ̀mí tó tún ẹ̀mí rí o. Àbí o bàbá mi, ìwọ ọmọ olódò ọba, compliment of the season, happy first Sunday of the new year, more wisdom, knowledge and understanding, peace and joy to you all and yours, sir. Amen in Jesus' name, amen. Èmi ò rántí pé first day, first Sunday. Ah, Nàìjíríà mo wà tí mo ti mọ rántí gbogbo kínní. Ó mọ̀ sí o, Nàìjíríà náà ní àwọn kìíní tiẹ̀ o. At More Adéyẹmọ, bàbá mi, wọ́n ní Sharia law should not be brought into Yoruba land because we are in peaceful land. They want to cause religious war to grab our beautiful land from us. Àwọn olè, wọ́n tẹ love sí a kán tó jí. Ó yẹ jẹ́ àpín mọ́ ara lọ́wọ́ o, torí olè ní ọ́ lóòótọ́ o, wọ́n fẹ́ wá jí òfin, jí òfin ni o. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Ṣọlá Òdòmọ́sù, wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ ọ̀gbẹ́ni Bobby ọ̀tí àyà a kó ìsinmi ò ní first Sunday of the year yín náà ń ṣe first Sunday lọ́dún yìí. Àhà, Ọlọ́run ṣàánú mi. Ìtumọ̀ àyà ayé wa o, kì í ṣe ọ̀rọ̀ irọ́ rárá, òtítọ́ àti ìfẹ́ ni adúrólé. Ẹ ṣé o, ẹ ti fi àpèjúwe ìfẹ́ hàn. Wọ́n ti tẹ love sí a, àwọn tí ò yé ni ò yé. Bẹ́ẹ̀ náà ni Abọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ jọ̀wọ́, báwo ni a ṣe lè ràn Ṣẹ́gun lọ́wọ́ olówó kéré? Ẹ jọ̀wọ́, ẹ bá wa sọ fún Talk to Be actress Abiola Adébáyọ̀, bóyá wọ́n tún máa gbé wá sórí ètò lẹ́ẹ̀kan sí. From my family, love, love, love. Bẹ́ẹ̀ mi ṣe ń wo sàkún ọ̀rọ̀ yẹn, àmọ́ wò bóyá Abiola Adébáyọ̀ náà máa sì gbé wá, ṣùgbọ́n tí Bíọ́lá sọ nígbà yẹn ni pé kò tí ì sáyé fún interview, ṣùgbọ́n pọ́nrán tá a rí ó ti ń ṣe, Ṣẹ́gun ti ń ṣe interview lọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Kò sì sí tó dá dúró pé kó mọ̀ sí interview. Òun náà ó ń explore freedom ẹni tó ti tì mọ́lé látijọ́. Ṣùgbọ́n àmọ́ ń wò bóyá Abíọ́lá Adébáyọ̀ sì fẹ́ dá sí i lọ́kàn tèmi ni o, torí mo ṣe ń wo ọ̀rọ̀ yẹn. Tó bá sì gbé wá náà, àmọ́ wò ó, àmọ́ wò kó rí, kò tiẹ̀ gbọ́dọ̀ dájà kankan lẹ̀ láàrin wọn, ká concentrate lórí ọmọ tó ti gba freedom ẹ̀. Àti yàwá Stella o, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo kí ẹ̀yin àti àyà, mo tún gbàdúrà fún yín pé Ọlọ́run á bá yín ṣe o, á bá yín pín ètò ọlọ́mọlé wa yìí. Á bá wa sọ di ńlá ní àṣẹ Ọlọ́run Èdùmàrè, àṣẹ Èdùmàrè, á ní ìdí èèyàn kì í ṣèrò. Bẹ́ẹ̀ náà ni àtìlájàlá wà, wọ́n ní sí àwọn ilé ìfowópamọ́ yìí ṣetán láti fi àwòrán àwọn olówó àti alẹ́nulọ́rọ̀ láwùjọ Nàìjíríà léde sàn jẹ́wọ́.
Wọn náà wọ́n máa jẹ́wọ́ lóòótọ́, àwọn olóṣèlú pàápàá jùlọ, pẹ̀lú gbogbo olè tí àwọn ilé ìfowópamọ́ yìí máa ń gbà gẹ́gẹ́ bí maintenance tax, VAT and the rest of it. Ẹ jẹ́ gbójú kúrò lọ́dọ̀ wọn, ẹ ń bá rí ìyàwó lọ́dọ̀ wọn náà kó tètè yà á múra àti rí san. Àtàtìnúkẹ́ Odùkọ̀yà, wọ́n ní cheese, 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 wọ́n tẹ love lé lórí. Àtọlọ́run òjò yín náà, wọ́n ní happy first Sunday of the year 2025. Orin àkọwọlé ètò ní Evangelist Òjó Adélùkọ́ ọdún yìí, Sátánì kò ní dà wá láàmú o, àmín. Ẹ̀ bá wa kí àyà o. Love, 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 love. Ẹ ṣeun ṣeun o. At Martin Adébọ̀wálé, wọ́n ní how can we be sure those are the real borrowers? With my experience, pictures don't mean anything. Ah, ẹ ti experience wọn rí, ó dáa. Bóyá ń parọ́ ni àmọ́, bóyá dẹ̀ fẹ́ fi gbé àwọn yòókù ní gèje ni. Débọ̀ Ògúngbadé, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, kí Ọlọ́run gba orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá wa tí wọn kò fẹ́ kí á dé orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀ kò sí lọ́wọ́ àwọn ọ̀tá, ọwọ́ Ọlọ́run ló wà. Àwọn ọ̀tá kan fẹ́ dínà ni, ṣùgbọ́n ìtàkùn tó ní kérin mọ́ gòkè àlọ́ tó ń tẹ́rín ní ọ̀lọ́ o. At Jemila Àgbájé, wọ́n ní òdodo ọ̀rọ̀ ní àwọn Fúlàní ni wọ́n wà nídìí Sharia law. Bẹ́ẹ̀ ni. Àtọ̀lábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, níbo ni justice sọnù sí tí ẹ̀ ń wá justice tó ti kú tipẹ́ ní àwọn wèrè olóṣèlú wa yìí? Àní gbà. Àtàbímbọ́lá ó Adégòkè, wọ́n ní lórí ọ̀rọ̀ àyá, lówe-lówe là ń sọ̀rọ̀, àgídìgbò là ń lùlù, ọlọ́gbọ́n ló ń jó, àwọn ọ̀mọ̀ràn ló mọ̀ o. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín, ọlọ́gbọ́n lẹ́yìn náà, ẹ gbọ́n jù ń lọ. At MJ Bola, wọ́n ní Yorùbá, Yorùbá, the way you translate what the lady said about the criminal police in Nigeria, please, we need justice for this lady. Àfọlọ́run ṣọ́ta nímọ̀lá kò sí àfọlọ́run. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, bàbá mi, mò ń dá yín lóhùn. Wọ́n ní Táyé Àyánikẹ́hìndé, oníròyìn ọmọ Yorùbá tàtà bẹ́ẹ̀ rí Táyé Kẹ́hìn ní Táyé Kẹ́hìn ìjó lẹ́sẹ̀, àwa náà láwòrán wa. Táyé Kẹ́hìn ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wòrán yín. Ẹ ṣé. At Ojo Rufus Bade, wọ́n ní evangelist ní Adédọ̀kun la fi wọlé lónìí o. Bobby àti àyà, ikú iṣẹ́ ọpọlọ, kì í ṣe ìjákulẹ̀ ìjọba ló mú kí wọ́n lọ́ọ́ máa jí àti bà nǹkan amáyérọrùn tíjọba ṣe sílùú jẹ́ o. Ẹ bá mi pín love pẹ̀lú àyà àápín pẹ̀lú àwọn ọmọ ọmọlé náà. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín, Ọlọ́run ó bá nífẹ̀ẹ́ yín náà, ṣùgbọ́n kì í ṣe Níyì Adédọ̀kun ló kọ́ o. At Dúpẹ́ Bello, wọ́n ní Níyì Adédọ̀kun pásítọ̀ àwọn ló kọ orin náà o, kí Ọlọ́run wà pẹ̀lú wọn, àmín. Ẹ̀sìn ẹgbà díẹ̀, ṣùgbọ́n kì í sàn ló kọ ohun wọn jọra lóòótọ́ ni, kì í sàwọn. Ọlọ́run ṣẹ́mi o, mo sì fẹ́ gba ẹ̀san ní tèmi, òní Níyì Adédọ̀kun kọ. At Abiodun Adéyẹmí, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby mi, ọ̀rọ̀ Nàìjíríà doríkodò, ẹni tí ó fi tírọ́ọ̀kì jalè tó wá ń pe ẹni tí ó ń fi síbí ìmùkọ ní olè. Abẹ́ẹ̀rí olè yàtọ̀ sólè wọn ní degree. At Anointed, wọ́n ní good day, ọ̀gbẹ́ni Bobby. I thank God for the life of Segun Olówókèrè and I know God has marked him for the signs and wonders about ọ̀gbẹ́ni Bobby and Aya. Both are 5 and 6. Evangelist Ojuade is the owner of the intro song. Baba mi, you are very, very much on point. 100%. At Ademola Adesola, wọ́n ní this crime can also be done by the terrorists for hiding their ammunition and use it to attack the government. Ó tọ́lẹ̀ mọ̀ sọ, wọ́n lè mọ kó síbẹ̀ gan kan ti gbẹ́lẹ̀ lábẹ́lẹ̀. At Isaac Strongtower, wọ́n ní Saudi Arabia is ready to reform Sharia law after almost 400 ikú sentence in 2024. Imagine, bó ti ẹ̀gbọ́n wọn ní kí wọ́n pa wọ́n nínú Saudi Arabia. Wọ́n ní wọ́n bá ti múyàn tí ó sì jẹ̀bi ikú, wọ́n ní wọ́n máa ń mú lọ sí country kan tó súnmọ́ bẹ́ẹ̀. Bàbá mi kan tó wà ní kinní ló sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n náà máa ń mú lọ sí country kan tó súnmọ́ bẹ́ẹ̀ láti rè pa wọ́n. Bẹ́ẹ̀ náà ni àtọ̀ Látúnjí Salam, wọ́n ní God bless orílẹ̀-èdè Yorùbá, God bless olóyè Sunday Igboho, Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàmì, God bless ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè Alànà, God bless ọ̀gbẹ́ni Bobby, ibà ìfẹsùwápọ̀, amen. God bless àyà onípátá gígan kò yóò sì dá báwọn, àmín o, yóò dà fún yín. God bless us all. At Fọláṣadé Ẹkúndayọ̀, ẹ̀ ní rí bànújẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mọ́ dá wọn lóhùn, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ní àwọn Dúpẹ́ Onídìrí. Right on, you are on the right path. God bless you, amen. And you too, thank you so much, ma. At Alakẹ́ Adébáyọ̀, wọ́n ní àwọn àpá ènìyàn, àwọn tí ń ṣìdérí ìrìnkiri títì.
At Sunday Jonathan Alọba, wọ́n ní orí ẹ̀ ti dàrú. Carry your camera go Aso Rock and video the way they are carry Nigerian money. Mr. Aya, the problem is from the government. The man no get work. Ṣé pé ní tí ń record pé wọ́n ń sí máa ń hò kò níṣẹ́ bẹ́yìn ṣe rí nu. At Adémọ́lá Samuel, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ ọpọlọ, ọlọ́gbọ́n ní ọ̀rọ̀ nípa àyà ló lè yé o. Wọ́n tẹ love sí a. Ṣeun ṣeun o, gbogbo yín náà lẹ́gbọ́n jù ń lọ. Èmi mo gọ̀ jù láàrin yín, ọlọ́mọ mọ̀ jù mí sáàrin yín ni kí n lè gbọ́n. At Biola Awopọnlé, wọ́n ní, "Ah, Jesus Christ of Nazareth, can you imagine? Wọ́n ń bá àwọn ọmọdé sùn láti ìdí ó ga o. God will take control. Love, love, love." Ẹ lọ́lẹ̀ Haúsá tọ́nà tí ń gbé sàrí àwọn bọ̀, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fáwọn ọkùnrin aláwọn obìnrin wọn kan tó fẹ́ wọn, ibi tán ti máa bá wọn sùn nù, wọ́n sì máa gbà pé virgin sì nìyẹn, pé àwọn ò sáà tí ìdójú ara. Bẹ́ẹ̀ náà ni at Olórí Orítókẹ́ Salami, wọ́n ní Mr Bobby ní àyà, ọ̀gbẹ́ni Bobby ní ọ̀gá àyà ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni ìyá wa Tinúkẹ́ Odùkọ̀yà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mo ti rẹ́rìn yó nígbà tí mo dé Amẹ́ríkà. Ọmọ mi ní ọmọ mi, granddaughter mi ní òun fẹ́ pet, wọ́n wá lọ ra ológbò. Mentality Nàìjíríà ni pé àwọn ìyá ní ológbò. Mo wá gbé anointing oil, mo bẹ̀rẹ̀ sí ní dà sí ológbò ní ara, mo wá ń kà bá a ṣe wọ́n bá mú yín. Wọ́n rẹ́rìn, wọ́n tẹ love sí àwọ̀. At Abọ́láńlé Ògúndọ̀lá Ògúndọ̀lá, wọ́n ní Evangelist Òjó Adé ló kọ orin náà wá kó ìsinmi òní, ọ̀gbẹ́ni Bobby, àyà àti gbogbo ilé o. Wọ́n tẹ love sí gbogbo ilé o, mo fi jíṣẹ́ o. At Rosemary Jeremiah, wọ́n ní Evangelist Adéòjò ẹgbàá. At Ademola Samuel, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà kò ní education. Àwọn ọmọ primary six náà sábà kó sínú wọn. Tí ò bá ṣe bẹ́ẹ̀, kí ló máa mú ọlọ́pàá máa sọ sílípàsì? Abẹ́ẹ̀rí wọ́n ti ẹ̀ ń slap èèyàn ni. At Christiana Ogundiya, wọ́n ní ọ̀nà tí wọ́n ń rí owó jẹun ni kí wọ́n ta ìkan ìjọba. A kò bójúmu, gbogbo nǹkan ó dáwòrò nù, ìlú dáwòrò nù. Ọlọ́run á máa bá wa dúró ti àwọn ènìyàn tí wọ́n wà ní Nàìjíríà. Yorùbá nation, no going back. Ó dọwọ́ ìjọba, ó bá wù wọ́n kán mójútó, kán máa ná bílíọ̀nù, kán máa kó jẹ, kán máa fi ṣe títì. Àwọn èèyàn ń bọ̀ wá bàjẹ́ fún wọn. Ìwà ìdánilóòótọ́, ṣùgbọ́n n tó tó ìwà ìdá pẹ̀lú kán máa febi paráàlú náà, kò sí ní tó tó wọn méjèèjì náà ń hùwà ìdá, àtijọba àtàwọn èèyàn nú ẹ̀. Àti àwọn Dorcas Lamidi, wọ́n ní kábíyè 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 ẹ fi síìsì. Wọ́n ní ẹni gbé kàkà kí ọba o kò ní lè pè jálẹ̀. Wọ́n ní bóò ni yóò ti fọ́n ọba ti pa àlèlè náà mi lórí, kò sí ẹni tó lè fẹ́ ìyàwó bàbá wa olórí mi àbí olórí mi lẹ́fẹ̀ẹ́ kọ kò sí lé ọ̀dà east from Eastern Texas. Ẹ ṣe. At Motilọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwọn tí ó fẹ́ mọ àyà fẹ́ rí fín ìdí kókó ní ààrẹ rí túlétúlé. Wọ́n ní ọmọ ọ̀dọ̀ náà ti fi ọgbọ́n ṣe ibà kéde Yorùbá máa gbé wa ń so, Ọlọ́run ní gbé wa lọ. Ìròyìn tó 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 tọ́ yìí ni a fẹ́ máa gbọ́ o. À ń gbádùn ìwọ àti àyà o. Wọ́n tẹ love rẹpẹtẹ ẹ ṣe o. Àjọpín ní wọn ò ní dánìkan jẹ́ love eléyìí. At Mama God's Power, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, happy first Sunday of this new year. Àwọn adájọ́ Ọ̀ṣun State tí wọ́n dájọ́ ikú fún àwọn ènìyàn, òfin sàríà ni wọ́n lò. Abẹ́ẹ̀rí, ó ti ẹ̀yẹ kan fojú wọn hàn. At Níkẹ́ Jáàjì Jáàjì Balógun, wọ́n ní keep the good work, ọ̀gbẹ́ni Bobby, I enjoy your program o. Wọ́n tẹ love sí ẹ̀mí náà gbádùn yẹn, ṣeun ṣeun o. A sì gbádùn ara wa dọ́ba láṣẹ Ọlọ́run, á lògbà ara á jọ lògbà dọ́ba ni nínú ọdún yìí jù bẹ́ẹ̀ lọ. At Oyeyemi Sọlá, wọ́n ní ẹ kú ètò, ọ̀gbẹ́ni Bobby o. Mo bá Ṣẹ́gun yọ ayọ̀ ńlá o. Adúpẹ́ lọ́wọ́ gómìnà o àti gbogbo àwọn agbátẹrù ọ̀rọ̀ náà o. Ọlọ́run á san wọ́n ní ẹ̀san ohun rere o, àmín o. Kí wọ́n wá jọ bá wa ran Ṣẹ́gun lọ́wọ́ o, kí ayé rẹ̀ lè tẹ̀síwájú o. Ṣẹ́gun ti di ọmọ ológo, kò gbọ́dọ̀ mọ́ rògòlò. At Janet Adégbẹdẹ, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìlú yẹn ti bàjẹ́ kọjá àtúnṣe o. Ṣé kó ti bàjẹ́ kọjá àlà? Gbogbo wọn ló lọ́wọ́ ń bẹ̀. Sodom àti Gomorrah ò ṣètò wa ò tí a bá gba Yorùbá nation. A níṣẹ́ láti ṣe. Wọ́n ti kẹ́ran mérò. Iṣẹ́ gidi ni o, iṣẹ́ gidi, iṣẹ́ fọ̀lùmọ́ fọlémọ́ gbálégbáta, tá a mọ máa lè yàtọ̀ sọmọ ọkọ, tá a dá àwọn máa lè tá a dàn gbó.
@Modúpẹ́ Adégbòye, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àkó ìsinmi òní o, ẹ kú iṣẹ́, Ọlọ́run á tún máa tún agbára yín ṣe, àmín o. Evangelist Ojú Adé ni ó kọ orin yìí o. Kristẹni kò sinmi, onígbàgbọ́ ló ń sinmi. Ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà dọwọ́ Ọlọ́run. Bí ìjọba pèsè oúnjẹ jù bẹ́ẹ̀ lọ, ìwà ìbàjẹ́ tí mọ́ wọn lára, ó ti wọ̀ wọ́n lẹ́wù. Criminal ń rùn nínú ẹ̀jẹ̀ wọn. Ṣé lóòótọ́ wọ́n fi olè ṣe gbajúmọ̀ ní Nàìjíríà? Wọ́n tún láìkí bẹ́ẹ̀ ṣe sọ yìí, criminal ń rùn nínú ẹ̀jẹ̀ wọn. Bẹ́ẹ̀ rí, ó ga o, ọ̀rọ̀ ńlá. @Rafiat Eyowa, we want VDM is saying the reality of what's happening in Nigeria. The policemen that's supposed to save the citizens are the ones doing criminal things. Thank you, VDM. I hope we have many people like you saying the truth. The police brutality has been going on like this in decades. Tán àìdí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ láàmú eléyìí kámẹ́rà, ọ̀pọ̀lọpọ̀ kámẹ́rà àti fóònù. Majority of the police officers are only demanding money in the public and nothing happened to them. Maybe they are doing it in ibi tá a rí mọ́nu, ibi tí screen gbàdé nu, ẹ mọ́ bínú ìyá wa. Bẹ́ẹ̀ ni gbogbo ilé, mo tún fi rán yín létí, ẹ mọ́ gbàgbé o, ibi tá a fẹnu kò sí, five five lines la pè comment wa. Ẹ lè kọ́ lẹ́ẹ̀mejì, ẹ lè kọ́ lẹ́ẹ̀mẹ́ta, ẹ ṣé. @Rasheed Adekola, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, when the head is rotten, the whole body is finished. Happy New Year, more power to your elbow, ọ̀gbẹ́ni Bobby. @Naija's Wonderland, wọ́n ní sàríà yẹn wọ́n fẹ́ẹ́ fi gbalẹ̀ ní o, àṣírí wọn ti tú, ó ti cast, àwa náà mọ̀. Sunday Oguntuase, àwọn ló kàn. Wọ́n ní Mr Bobby, we understand, we understood aya just like Adeola and Koledowo. Love, love, love. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín, bàbá Sunday Oguntuase. @Caroline Fowósiré, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby mi, cheese èèkánná Gowon ní a pè sweet yẹn o. Ṣé èèkánná Gowon nìyẹn ṣá tí oní kìnnìmọ̀ ní tó máa ń foyín ṣe, tó máa ń fi sínú pépà báyìí tó máa dàbí cone? Ó dà pé èèkánná Gowon yàtọ̀ sí yẹn o. Eléyìí tó máa nígi láàárín, tó jẹ́ pé oyin náà fi ń ṣe oyin. @Grace Adégbóyèga, wọ́n ní Ìjẹ̀ṣà ní èrè, Ìjẹ̀bú ní ọ̀ká. Táwọn ará Ìjẹ̀ṣà bá mú yín, àbáwọn ará Ìjẹ̀bú sàn lẹ̀ ń pè lọ́ká. @Òsèlèyẹmí Michael orin, happy Sunday, ọ̀gbẹ́ni Bobby. Evangelist Adélakùn ló kọ orin yẹn o. Àṣegbè máa sí láyé o. Ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá Nàìjíríà, àwọn gangan ni number one ìṣòro ìlú Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ẹ gbà á. Ṣùgbọ́n bàbá wa Adélakùn kọ́ ló kọ́ o, bàbá wa Òjó Adé ọ̀nà kọ́sẹ́ rí. Bàbá wa Òjó Adé, bàbá wa Adélakùn àti bàbá Níyì Adédòkun, orin wọn jọra wọn. Wọ́n tẹ kínní dùrù tán mọ́ ṣe fáfá fáfá rárá fáfá mọ́ tẹ̀. Bẹ́ẹ̀ náà ni @Olúkáyọ̀dé Hamzat, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, lórí ọ̀rọ̀ Nàìjíríà náà nù. Nàìjíríà ó wá ga báyìí o, ẹ mọ̀mọ́ ro àròkàn lórí ọ̀rọ̀ Nàìjíríà. @Mary John, wọ́n ní Òjó Adé wọ́n ṣe ń ṣókí ẹ fẹ́ evangelist sí, ṣùgbọ́n ẹ gbà á. Àti Àwàsádé Ìbírónkẹ́, àwọn náà ní @Olórísádé Lọ́tọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àwọn ọlọ́pàá Nàìjíríà ti di dìgbòlugi o. One Nàìjíríà kò ní ṣẹlẹ̀ sí wa o, àmín o. Yorùbá Nation, no going back. Wọ́n tẹ love sí. Àwọn ìyá Yorùbá Nation gan rè, wọ́n dúró digbí ni. Yọ̀ọ̀dà fún ìyá wa, àní wáyé tí o. Bẹ́ẹ̀ ni @Mercy Brown, ìyá wa dáadáa, wọ́n ní happy New Year to you, ọ̀gbẹ́ni Bobby tó rè mí yéye, ó rè mí yéye. Ẹ ṣe ìyá wa, member wa ni wọ́n. Wọ́n ti tẹ love sí arẹpẹtẹ, wọ́n fi flower sáàrin ẹ̀. Wọ́n ní Èkìtì dialect, bẹ́ẹ̀ ni, ó yé mi. Wọ́n ní Ọlọ́run adájọ́ o, wọ́n ti ta ohun ìní Nàìjíríà tán. Àwọn òṣèlú wọ̀nyí, àwọn olóṣèlú wọ̀nyí kò ní ìbẹ̀rù Ọlọ́run, wọn kò sì rántí ọjọ́ ti sùn. Wọn kò lè gbé owó yìí lọ sí sàárè. Love from Scotland. Wọ́n tẹ love sí ayọ́dà fún yín. Nkùlé mi bí náà lẹ́wà, love yín ó magnetic. Ṣé ẹ wá rí gbogbo àwọn ará bí wọ́n lè gbówó yìí lọ, ṣùgbọ́n wọ́n fi ń ṣèkà ni, wọ́n fi ṣe kàkà kéku má jẹ ṣèṣe, á fi ṣàwàdànù. Ìka làwọn olóṣèlú ọ̀jẹ̀lú Nàìjíríà ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yẹn. Ìyá wa Fọláṣadé Olúbùnmi, ẹmọ́bìnrin, wọn ní ó ti yé mi, àyà méjì lọ́kàn, kì í ṣe mẹ́ta lọ́kàn. Gbọ́nsán wọn bú sẹ́rìn, ọ̀rọ̀ àyà ti yé yín báyìí, ó dáa, ó dáa bẹ́ẹ̀. @Bamijo, wọ́n ní happy New Year to you, ibà ọkọ̀ arúgbó, ibà say the truth. Kó má lọ jẹ́ pé àwọn Fúlàní tún ti ń fi prison system pa àwọn Yorùbás in their agenda to take over the land. Olódùmarè á gba agbára lọ́wọ́ àwọn ọ̀tá.
Alọ́rẹ̀ẹ́, friends enemy ọ̀dà of Yorùbá. Ó dàárọ̀ o, buonanotte. Àbẹ́ẹ̀rí a tún ti jí báyìí, buongiorno ní báyìí, good day ní jẹ́ bẹ́ẹ̀. Ó dà ẹja tẹ̀ wájú. @Bayo Akíngbàlà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àyà gbọ́n, Ògúngbè gbọ́n, àyà ń tiro, Ògúngbè náà bẹ̀rẹ̀ kú iṣẹ́ takuntakun o, Ọlọ́run ní í ṣe. Wọ́n ní Evangelist Òjó Adé ló kọrin tá a fi wọlé lónìí yìí o. May the Lord bless Yorùbá nation, amen. Wọ́n tẹ love ránṣẹ́ láti New Jersey, United States of America. @Fikayo Victor, wọ́n ní, "Ah, Bobby, congratulations to Nigeria on her third position in most corrupt countries in the world from Indianapolis." Nàìjíríà mọ̀kọ́, olórí yín mọ̀ ní ààrẹ yín náà mọ̀ ní wọ́n gbé pò kẹta. Ilé ìwé ìròyìn kan náà ló ṣe investigation yẹn. Èmi náà fẹ́ wádìí, mo fẹ́ walẹ̀ jìn lórí ẹ̀ kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀ ni. @Ààrẹ Joseph, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you looking fresh this year than last year. Keep on the good work, my dear. Love, love, love. Ẹ ṣe ọ̀dà fún yín jàre. Ẹ̀ ọjọ́ mélòó wà ní tí last year fi yàtọ̀ sí yíyá yìí? Ọjọ́ kejì, 6 days péré. Ojú yín ló fresh tẹ́ fi wo freshness mi. Ìyá wa Hope Alive with Evangelist Olúbùnmi àti Miss yín. Ọ̀gá o, bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀tàn níbẹ̀. Ẹni tí ó bá understand the creativity ó lóye àti bàyá àti àyá àti ọ̀gbẹ́ni Bobby o, àjọlẹ̀pọ̀ ní abẹ́rẹ́. Láìsí àwa kò sí àwọn, láìsí àwọn kò sí àwa lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ló fi mí tì yín, àjọ ń gbéra wá débẹ̀ ní lágbára Ọlọ́run. Afẹ́fẹ́ kò ní gbòde fún gbogbo wa, kò ní gbòdì, àmì o. Etí wa kò ní di sí ìròyìn ayọ̀. Mú fi kún ọpẹ́lọpẹ́ àyà tó máa ń bẹ́ sílẹ̀ káàkiri etí ọba nílé, etí ọba lóko, wọn bú sẹ́rìn. Ìyá Jésù ní nídìí ìpolówó I still dey yonder. Iṣẹ́ ìrànṣẹ́ pọ̀, ó yé mi, ó yé mi. Ó dá, Ọlọ́run ó ròyìn lágbára o, yóò mọ̀ bá wa kún yín, yóò mọ̀ bá wa gbé yín ró. @Felicia Ogundana, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, áríkà ọdún tuntun àti àyá náà, èmi ẹ̀mí gbogbo wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé, àmì. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin ní etí baba ńlẹ̀, etí baba lóko ní gbogbo àgbáńlá ayé. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o, kò ní sú yín o, kò ní rẹ̀ yín àti àyá náà, àmì o, kò ní rẹ̀ yín náà. Mò ń gbádùn yín gẹ́gẹ́ bí ọbẹ̀ ẹ̀gúsí ní orí iyán tí wọ́n gún fẹ́lẹ́fẹ́lẹ́ yé sí o tí ò ní kókó. Wọ́n tẹ love náà bú ẹ̀rín. Love from the US, Yorùbá nation now now now. Yóò dáa fún yín, ìyá wa Felicia Ògúndáná. Orúkọ ọkùnrin kan ní jẹ́ báwọn, obìnrin ni mo gba ilé yìí, ó sì dá lójú. Àti yàrá Fatima Abubakar, wọ́n ní Sir Bobby ibà ìfẹsíwápọ̀, I can't do without hearing you. I'm present although I came late to class. Class ibo? Ibo ni class? Wọ́n máa ń pè mí lecturer. Gbogbo yín lẹ̀ ń kọ́ mi, ara yín mo ti ń kẹ́kọ̀ọ́. Wọ́n ní I always say cheese when I want to take a picture since the day you told your class students to always say cheese, my lecturer. Oòduà nation, no going back. Ee, ó dídí àwọn àgbàlagbà tó wà níbí lèmi ni kó wà mọ́ sí lecturer lórí wọn. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run ní lecturer wa, ara yín ni mo sì ti ń kẹ́kọ̀ọ́ wa láìtàláì súnmọ́bí láìlà sí ìlà wa. @Olùsọjí Oyinlọ́lá, wọn ní Evangelist Òjó Adé ló kọrin yẹn o. Ẹgbàá ń tààràtààrà ẹjẹ́ àbọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ tàṣálẹ́ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ. Ó dá àwọn káàbọ̀ padà. Ṣé dáadáa labalé ẹ̀? Dáadáa labalé láyọ̀ ẹ̀ sáàyà ṣe yín dáadáa, ojú yín débẹ̀. Ó dá nígbà yẹn ká máa wọnú àkójọpọ̀ ìròyìn lọ, káwa mọ̀ túṣu désàlẹ̀ kòkò, kí mọ̀ fún yín jẹ́ ńkọ̀ kí n jèjì gbogbo ibi tí mo ti gbé yín yàgò bus stop tí mo ti dárúkọ gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́, ibà lálàyé ẹ̀ àkótí tó tá a ṣàlàyé rẹ̀ báyìí yóò. Bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé, ẹ bá pín kó kálé kó kakọ, ẹ wá nǹkan jókòó lé kẹfẹ̀yìntì, torí a tún ti mú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún wa o. Èní náà ní ọjọ́ kẹfà báyìí nínú oṣù kìíní ọdún 2025. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń lọ náà nú o, àní bá oṣù lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dá o, ẹ jókòó dáadáa, wá nǹkan lómi tútù, kẹ wá nǹkan tẹ́mọ̀ fi rẹ̀ ń gbẹ kí torí ọ̀fun kó mọ̀mọ́ bá yín, ẹ jẹ́ kó lọ́wọ́rọ́. Ẹ sì lè mu Lipton tea, ẹ bó sì jẹ́ ìkúrú sùdì náà lẹ́rí ẹ̀kú sómi, kó sá ti mọ́ dùn jù, kó sì ti gbogbo tẹ́ ẹ bá fi ń panu kó bá yín ti sọ́hùn-ún, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà, kẹ́ ẹ mọ́ gbé yín débẹ̀ o. Ẹ bá a pín kókálé kókákó. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ táwọn mẹ́nuba, Katsina là ń lọ. Ẹ mọ́ bẹ̀rù, níbi tá a ti gbọ́ wípé àwọn bandits ti pa olórí Miyetti Allah nípínlẹ̀ Katsina.
Àwọn olórí wọn ń bẹ̀ ni o ní ìpínlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n jí àwọn ìyàwó rẹ̀ méjèèjì gbé lọ àti ọmọ rẹ̀ obìnrin. Olórí àwọn Miyetti Allah Cattle Breeders Association nípínlẹ̀ Katsina, Surajo Amadu ẹ̀hún náà ní lágbọ́ pé ó ti bọ́jọ́ ọlọ́jọ́ lọ lẹ́yìn tí àwọn ọlọ́pàá àtàwọn Miyetti Allah tán dàbọn bolẹ̀, tán kojú ara wọn o ní agbègbè ìletò kan tó ń pè ní Mairana, Kusada Local Government ní oníjọba àbílẹ̀ bẹ̀. Ọjọ́ 4 nínú oṣù yìí, ní nǹkan bíi aago 11:30 àárọ̀ làwọn bandits yìí yabo ilé rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn o. Lẹ́yìn náà làwọn ọlọ́pàá sáré dé látàrí ìpè pàjáwìrì tí wọ́n gbà. Wọ́n gbéná wojú ara wọn, wọ́n dàbọn bolẹ̀ sí àwọn ọ̀daràn yìí, eléyìí tó fà á tí wọ́n fi júbà ehoro. Wọ́n sá lọ, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n sá lọ lọ́wọ́ òfo. Wọ́n sá lọ pẹ̀lú ìyàwó rẹ̀ méjì àti ọmọ rẹ̀ obìnrin. Lẹ́yìn náà ni wọ́n rush wọn, ṣùgbọ́n àwọn kan náà wọ́n fẹ́ fi ẹni tó ti fara gba ọ̀tá lẹ̀, ìyẹn olórí Miyetti Allah Surajo yìí náà bá rush ẹ̀ lọ ilé ìwòsàn, ṣùgbọ́n ẹ̀pa òbòrò mọ́. Wọ́n fi máa délé ìwòsàn, wọ́n declare pé ó ti kú, ó ti tutù, ara rẹ̀ ó ti tutù, ó ti cold. Wọ́n ní lẹ́yìn ìgbà náà làwọn ọlọ́pàá bá jù ú lẹ̀ ńbẹ̀ náà bá padà sí ilé àwọn ọ̀daràn yìí lọ o. Wọ́n ní wọ́n lé wọn dé agbègbè kan nú oko kan, nú oko náà wọ́n sá sí. Níbẹ̀ ni ẹ ti mọ gbọ́rọ̀ ìbọn takotako tó ń dojúkọ ara wọn ní kólekóle. Wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà bá tún fẹsẹ̀ fẹ́. Wọ́n júbà ehoro, ṣùgbọ́n wọ́n ní ìbọn tún ba èèyàn méjì. Bóyá aráàlú ló wá bà, bóyá àwọn ọlọ́pàá ni, wọ́n ti jà mọ́ o, torí wọ́n ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n láwọn tí ìbọn sì bà yìí, wọ́n ló kọjá àlà. Làwọn èèyàn wá ní kí ni mo rí sí i? Mo ní kí ni mo fẹ́ rí sí i? Gàǹbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nù, àbí bó wá ní ọ̀gá ológun náà kúkú ti sọ wípé gbogbo wàhálà, gbogbo ọ̀rọ̀ Boko Haram, ọ̀rọ̀ àwọn Lákúráwá tá à ń rí, wọ́n ní ìjà àti aṣọ àti ẹ̀tanú àti ìran kan tó wà láàrin Fúlàní àti Haúsá. Ẹ sì mọ̀, Haúsá wọ́n ti lose gbogbo territory wọn fún Fúlàní. Wọ́n ní wọ́n ń ja ìjà supremacy náà ń bẹ gidigidi. Bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn, wọ́n lẹ́nu wọn ò kó. Wọ́n ní wọ́n kàn wọ́n jáde síta, wọ́n máa ń ṣe bí ẹnu pé ẹnu wọn kò ní. Wọ́n ní nǹkan kan tó tún wá jẹ́ kí ó dàbí ẹni pé ẹnu wọn kò, wọ́n lòun ní ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn kan náà ń ṣe ń bẹ̀, pé ìwọ̀nba làwọn Kìrìsìtẹ́nì tó wà ní àárín wọn, pé ìyẹn ló ṣe dàbí ẹni pẹ́nu wọn kò. Wọ́n ní wọ́n ń jà burúkú bọ́n ṣe wà yẹn o, pàápàá jùlọ ìjà Fúlàní àti Haúsá. Ta ló superior nù wọn? Wọ́n ti gbalẹ̀, wọ́n ti gba territory àwọn Haúsá tán, wọ́n gbàjọba, wọ́n gba orí emirate wọn. Lọ́rọ̀ kan, ó sá ti lọ́n tiẹ̀ o. Wọ́n ń wáyàwó, wọn ní tẹ́ ẹ bá bọ́n rí ìyàwó rẹ̀, wọn ní ń bo èyí ò tún dayé àtúnwá. Ẹ̀yin lẹ́mọ̀ wàhálà yín tẹ́ ẹ dálẹ̀ ńlẹ̀ Yorùbá àti Nàìjíríà kì í ṣe kékeré. Àwa ń gbàdúrà kí ẹ kọjú ara yín gidi ni. Ẹ láàdájú ó ti dá, ó ti tá àkóhùn a ti dé ìkóríta ọ̀dájú fún àwọn Fúlàní àtàwùsá. Kó ní kálukú bá tiẹ̀ lọ, a sì dúpẹ́, àwọn náà ti ń gbóhùn sókè, wọ́n ti láwọn ò ṣe mọ́. Ní báyìí á wà dé, ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ Galadima, ìkànnú àwọn a ti bọ́ sínú ìròyìn mi o, àti ẹ mọ̀ wàrà ro. Ẹjẹ́ àdọ́dọ̀ Galadima níbi tí wọ́n ti ní lára àwọn tí ààrẹ Tinubu rán emissary rè bá lórí ọ̀rọ̀ tax reform ló ti wá gbóhùn sókè. Ó sọ dẹ́ndé ọ̀rọ̀ àtẹ fọ́nrán rẹ̀ sí ṣùgbọ́n ká tó tẹ̀sí ẹ̀yà àti atótónu díẹ̀ o. Ó ní irọ́ ni wọ́n ń bá bọ̀, irọ́ ni wọ́n ń bò mọ́ inú tax reform bill tí ààrẹ Tinubu tó gbé lọ sílé ìgbìmọ̀ asòfin, tí ò sì fẹ́ fún àwọn asòfin ní time láti jíròrò lé lórí. Gómìnà Èkó nìkan ló mọ ohun tó wà nínú rẹ̀, òun nìkan ni wọ́n fọ̀rọ̀ lọ̀, olórí àgbowó òde, tax collector. Ó ní kó ó ṣe nǹkan kan pamọ́ sínú bill yẹn. Ó ní ó fi bò fún gbogbo àwọn yòókù. Ó ní gbogbo ayé ló ń pariwo wípé àwọn gómìnà North nìkan náà like ẹ̀, àwọn nìkan náà takò. Ó ní gbogbo gómìnà ni, ó ní kì í ṣe gómìnà ilẹ̀ Haúsá nìkan. Galadima tó jẹ́ ọ̀kan lára àwọn àgbàlagbà ilẹ̀ Haúsá ló sọ̀rọ̀ yìí o, torí Dr. Abati ń bá a jiyàn wípé àláwọn gómìnà mọ̀ sí wọ́n gbé lọ sí NEC meeting, ṣé wọ́n wá jíròrò lé lórí? Lọ́rọ̀ kan, bàbá yìí ó sọ dẹ́ndé ọ̀rọ̀. Ó ní òun wà lára àwọn tí wọ́n rán emissary wá bá. Ó ní leader àti elder lòun. Ó ní àwọn ò fọwọ́ sí káàrẹ Tinubu rè sinmi. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀ bá paradì àmọ́ bá ìròyìn bọ̀.
The nuances of this bill. And I want to also say that most governors in Nigeria, not only in the north, are so piffed off because when this bill was being created by Taiwo Oyedele and his group, that they have never consulted any governor outside Lagos. So for them, it is an ego problem that it is only the views of the governor of Lagos that is in this bill. Whether they will accept this, my view, or not, I want to tell the world that this is the situation.
Alhaji, no.
And I can't.
No, Alhaji, no, Alhaji.
I say,
The National Economic Committee, the NEC, comprising all the governors of the states, that bill was presented before them. It was also taken to FEC. So there was representation. Oh, it's not fair to say it's only Governor Sanwo-Olu.
Was it taken to the NEC and discussed with the other governors when this bill was being developed?
No, it was taken to NEC. It was taken to FEC.
I say no.
Okay, but it was taken.
Which one is NEC?
National Economic Council.
NEC, what did NEC say when they took it to them? What did they say?
No, there was consultation.
They say withdraw it. I said, they said, no, Please, doctor, it's okay.
No, I'm not aware of, I'm not aware of that.
That is your view. And I'm talking to you about the view of other people, including myself, that it has become an ego problem. And even if any governor as an individual tells Mr. President that he's supporting him, let him tell that governor that he's lying. All of them are speaking with one voice. I'm just trying to tell the world what is really on the ground. So, this is the problem. Now, you are talking of expanding the revenue base, but you are not looking at the critical stage this country is in. If you increase any revenue, any revenue, if you increase it, it will affect the economic status of the people of this country. We are already crying of hunger, we are crying of poverty, we are crying of deprivation. Once there is any increase by 0.1 into the earnings of the people, it will affect them adversely. Even if it is good, this is not the time to bring more hardship on the people.
Okay.
And we should be humane. In what we are, just hold on, hold on. We should be humane in what we are doing. And this revenue bill as submitted to the National Assembly cannot stand the test of time because the revenue bill has gone contrary to some provisions of the Constitution. It is within the province of the federal government or any state government or local government to create an idea of expanding its revenue base. But the sharing of the revenue is not the responsibility of the federal government nor that of the National Assembly.
Okay.
It is of the National Assembly to the extent that when they look at the sharing, they will have to change the constitution by going round so that they remove the authority of the revenue mobilization from that province. That has not been done. And to say, let's do more consultation so that people comment on this matter, I don't think it is a negation or a disrespect or even a whatever against the president. It is not. This is our country. If the president presents anything And we, the people of Nigeria, say no, I'm coming.
Alhaji.
We, the people of Nigeria, say no. Our views should be respected because the president and the governors and members of the National Assembly are there because we put them there. So they should respect our views. Are already making their views known. I have my view. One of my views is that the president or the federal government has no business in sharing the expanded revenue net which is collected. It is the responsibility of Revenue Mobilization and Fiscal Commission. It is not that of the president. They are the only people that have the right to share between federal government, state governments, and local government revenues of the nation. Even if that bill is passed, I want to assure you, Dr. Reuben Abati, that people can go to court and throw it and nullify it because it is not their responsibility. Let's take what is the old formula of sharing. Have you seen the old formula of sharing and what is now presented to the National Assembly? They are a complete negation. That is why people are suspicious. And for us to remove that suspicion, let's put all hands together, look at this bill dispassionately as a Nigerian bill, not a sectional bill or a personal bill of anybody.
Tí ẹ bá ń gbọ́ wàhálà wàhálà wàhálà, ọ̀pọ̀lọpọ̀ mọ̀túmọ̀ bill tá à rẹ̀ ń gbé kiri. Jẹ́ ń sòótọ́ fún yín lórí bill. Bill ní í ṣe pẹ̀lú ìjọba ẹlẹ́kùnjẹkùn yìí, tó bá pa lórí gbà, kì í sọ̀rọ̀ tax nìkan. Ṣe rí ààrẹ Tinubu yìí? Ṣé ẹ ló bóyá ṣe ó lè tọ́ o? Ó ní í ṣe pẹ̀lú ìjọba ẹlẹ́kùnjẹkùn pé iye tó o bá pa wọlé lọ́ọ́ gbà, ibẹ̀ percentage ẹ̀ láàfin fún ọ lówó.
Àti lórí owó orí o, àti lórí nǹkan àlùmọ́ọ́nì wa, n tó ń ṣe wọ́n rèé, n tó ń ṣe wọ́n rèé. Ṣé ẹ rí ìjọba ẹlẹ́kùnjẹkùn, wọ́n fẹ́ẹ́ tì bọ̀ wọ́n lára láì mọ̀. Ẹni tó sì ń bá tayò eléyìí ju ayò ọlọ́pọ́n lọ, àwọn èyí tí ó wí ni o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọn láwọn ò tẹ̀tí sí ààrẹ Tinubu àti emissary tán rán wá. Ṣùgbọ́n ẹ̀sùn tí wọ́n wá fi kan àwọn olórí tàwọn tán mójútó ọ̀rọ̀ owó orí, àwọn aláṣẹ wọn, Olóyèdè náà ti wá jáde báyìí o. Ó ní wọ́n parọ́ mọ́ wọn ni. Ó ní gbogbo àwọn, ó ní gbogbo ìgbésẹ̀ làwọn gbé láti bá àwọn gómìnà sọ̀rọ̀. Ó ní wọ́n ń sá fáwọn ni. Ó ní yóò tó bí ẹ̀mẹrin sẹ́ẹ̀ márùn-ún tán ti gbé ìgbìmọ̀ dìde wípé ẹ wá, pé gómìnà ìpínlẹ̀ Èkó nìkan ló yọjú. Mo wá sọ wípé à ó yẹ kẹ́yìn náà ti mọ̀ nígbà tí gómìnà gbogbo state ò bá yọjú, tó sì jẹ́ tèkó ló yọjú, á jẹ́ pé wọ́n fọwọ́ sí nìyẹn. Kí ló wá dé tẹ̀yìn náà sọ pé NEC ti confirm ẹ̀, NEC ti confirm ẹ̀? Lọ́rọ̀ kan ṣá, ẹ jẹ́ àwọn òbí tí ọ̀rọ̀ yóò já sí. Wọ́n ní pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin bá tiẹ̀ tọwọ́ bọ̀ tí wọ́n buwọ́ lù, wọ́n ní àwọn lè gbé ẹjọ́ yìí lọ kóòtù. Àwọn North ò tiẹ̀ fẹ́, wọn fẹ́ gbà rárá. Ẹ já gbọ́ lẹ́nu Olóyèdè tó jẹ́ ọ̀gá wọn ní iléeṣẹ́ tó ti ń gbowó orí àwọn agbowó òde. Ó yà bá ń tẹ̀sí ní agbẹ́rẹ́, ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Kí ló dé táwọn gómìnà ìpínlẹ̀ Haúsá lọ́hùn tí wọ́n ń sá fáwọn emissary ààrẹ Tinubu?
There was no one, that's not me, that's not who I am. Why on earth would I do such a thing? To ignore the reports of committees and then write my own? Nothing like that happened. And so it's unfortunate that they claim that some members of our committee did that. And I'm sure he can't mention their names because there's nobody, unless on their own they just made up the story. Nothing like that happened. So that's the, in summary, the composition of the team and the way we try to engage. We had a 2-day retreat with the Senate. Almost every member of the Senate was in attendance. We had one with the House of Rep. It wasn't up to 2 days, a few hours. So now that the other important thing is the VAT distribution. So it seems to me like the more we explain it, the more people try not to understand it. Because a lot of people don't even understand the current position of the law. So they don't understand there's a problem we are trying to fix. They're using the problem we identified and told the world about and trying to fix. They're using that problem to blame us. It's almost like a complete opposite of what we're trying to do. As of today, when companies remit their VAT, they tend to remit from their head office because that's where they have the finance department. So MTN, BUA, Dangote, Airtel, all the banks, most of them are headquartered in Lagos. Some of the oil companies are headquartered in Rivers State. By the way, the information you gave about Ogun State is totally wrong. Ogun State is not benefiting from anything.
No, he's saying that it was the governor of Ogun State, the governor of Rivers State that colluded with you to impose this bills on Nigeria.
Yeah, so that is so unfortunate. Yeah, so unfortunate and so unfair.
So you say Ogun State is innocent.
So and it's so unfair to those people that you mentioned.
Repeat that
Ogun State, even Lagos State is innocent. This is not the idea. Even Mr. President is innocent to speak today. If they want us to keep the current VAT formula, we will keep it 100%. So the fact that people keep using the problem we are trying to solve against us is what I don't understand. We are saying today, Lagos State is getting the benefit for calls made in Kano, in Kwara, in Ekiti. And we say, let's change that. And then you come out and say, they want to take what we are doing in Kano to Lagos. But that's what is happening today. We are trying to solve a problem. Mr. President is willing to discuss and negotiate. What Mr. President doesn't want is to say we cannot do tax reform anymore. By the way, we have four bills. All the issues and the controversy is in one bill. That one bill has more than 100 provisions. What they are disagreeing with is about one or two. How on earth would the solution to disagreeing with two sections of the law be to withdraw four bills that are transformative? Why don't we discuss those things and then present it to the lawmakers? And then they will make a call as to what the final position should be. So sometimes it appears as if people are using this as a proxy fight to do something else. Otherwise, the problem they identified and the solution that they proffer are totally at variance.
Òun náà láti gbọ́ yẹn lẹ́nu Olóyèdè. Ìlọsíwájú ló ń ba àwọn ará ilẹ̀ Haúsá lẹ́rù, kò yé wọn. Àti wípé ṣe rí ọ̀rọ̀ gbàgbọ́ wọn tán máa ń tẹnu bá òun, ìgbàgbọ́ àwọn, ìgbàgbọ́ àwọn ń bò jẹ́ pé gbogbo ohun tí wọ́n kó iléeṣẹ́ tó wà níbẹ̀ àti gbogbo ohun tí iléeṣẹ́ tó jẹ́ headquarters tí wọ́n ń tà nílẹ̀ Haúsá, wọ́n ní àwọn fẹ́ kí wọ́n máa gba tax ńbẹ̀, kó sì jẹ́ wípé ibẹ̀ ni wọ́n máa remit sí, pé tí ń bẹ̀rù ń tán bẹ̀rù gan ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n wọ́n ní nínú gbogbo reform tán fẹ́ gbé bill kò ju ẹ̀ nílé ìgbìmọ̀ asòfin, wọ́n ní méjì péré ni wọ́n ń takò nínú adúrú reform. Wọ́n ní bill mẹ́rin ló sì wà nílẹ̀. Wọ́n ní eléyìí Kò bójúmu rárá. Wọ́n ní káwọn àwọn Haúsá rè tún èrò wọn pa, kí wọ́n sì fààyè gba ìlọsíwájú. Àti sọ fún yín pé àwọn náà ń fọwọ́ aago sẹ́yìn ẹ̀ tú wọ́n lẹ̀, náà ti láwọn fẹ́ mọ́ lọ sí o. Wọ́n ti lè fààyè gbà ńgbà tí igbákejì ààrẹ gan ti sọ wípé restructure my foot. Ṣé àwọn tẹ́rù restructure ń bà ìjọba ẹlẹ́kùnjẹkùn sóun wà ní wọ́n wà ní wọ́n fẹ́ gba ọ̀rọ̀ tax. Ó náà lẹ ti gbọ́ yẹn o. Àbẹ́ẹ̀ rí nǹkan lórí ọ̀rọ̀ tax reform yìí, láìsí sí tax, láìsówó orí, ìjọba láwọn ò ní rí nǹkan kan ṣe. Wọ́n láwọn ò fẹ́ gbọ́kànlé epo nìkan. Ẹ bá tiẹ̀ wọ́n lépo ní UK, tax lépo wọn. Ẹ mo rò pé gbogbo ohun tí ààrẹ Tinubu fẹ́ ṣe náà rèé, ṣùgbọ́n láì ṣẹ̀tọ́ fún aráàlú, láì mú àwọn àmúyẹ kan yẹ nílùú, wọn ìdédé gba tax anyhow, torí gbogbo tax tán gbà ń lo òyìnbó náà, ó wúlò fún wa. Ibi tí tax ti wúlò, gbogbo nǹkan amáyédẹrùn là ń rí lò, iná yìí lọ, gbogbo àwọn nǹkan tó yẹ kán kọ́kọ́ pèsè lẹ́rìí. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, àwọn ọmọ yẹn ṣe, wọ́n fẹ́ẹ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ bọ àwọn èèyàn lọ́fun wípé ẹ pọ̀ àní káwọn èkó sí system, kò sí governing system tán ti gba tax, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ máa ń pèsè fún àwọn aráàlú náà. Ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé àwọn fẹ́ fi the cart before the horse. Horse ló sì yẹ kó wà before the cart. Àwọn fẹ́ fi the cart before the horse. Ṣé cart ni ó wà máa fa horse? Ibi horse ẹṣin ló yẹ ó máa fa cart. Kán tiẹ̀ jẹ́ káwọn kán jẹ́ kí ìlú káyé dẹrùn fún àwọn èèyàn, káwọn èèyàn mọ ìmọ̀lára pé new government wà ń bẹ̀. Ìnira ló bá dé. Àwọn èèyàn ò tí ì àwọn náà sì mọ̀. Wọ́n sì ní 2025 ara òde àwọn èèyàn ẹ̀ ṣe kọ́kọ́ de àwọn èèyàn lára ná, kẹ́ ẹ̀ tún tó gbé kinní mi lè. Ó dá ẹjẹ́ àkó ń bẹ̀. Nǹkan kan táwọn ká tó kó ń bẹ̀, nǹkan kan táwọn èèyàn tó wá ń sọ ni pé ńgbà tí Buhari náà, wọ́n ní wọ́n pariwo. Mo ní Buhari ò, Buhari gbìyànjú àti gbé síta. Ṣé bí Professor Ọ̀ṣínbàjò, ṣé bí wọ́n gbìyànjú àti ṣerú tax reform yìí, pàápàá jùlọ VAT? Ṣé bí ààrẹ Tinubu àti mú fọ́nrán ẹ̀wà fún yín, abẹ́ ti gbàgbé ni? Ààrẹ Tinubu lọ́jọ́ birthday wọn náà sọ fún Ọ̀ṣínbàjò wípé kó jọ̀ kán lọ sinmi agbájá lórí ọ̀rọ̀ tax yẹn náà, pé á di ẹrù wíwo sórí àwọn èèyàn. Ìgbà náà dọ́là ò tí ì tóbi, kò tí ì ná náírà pàtó yìí o. N tó mú kí ààrẹ Tinubu fúnra wọn láyé Buhari kan sọ wípé kán jọ̀ kán dáwọ́ ẹ̀ dúró ná. Tí n bá rí fọ́nrán yẹn, ó yẹ ká tuntun lò ká fi rán yín létí. Ṣé àwọn wá fẹ́ fagídí ṣe ń sìn? Nǹkan kékeré náà ń béèrè lọ́wọ́ wọn pé ẹ fún one time. Àwọn tó sì fẹ́ gbé lọ bá náà, wọ́n ti mú pẹ́ńsù, wọ́n ti mú pẹ́ẹ̀nì lẹ́bàá, wọ́n ti fẹ́ buwọ́lù. Wọ́n ti ní gbogbo nǹkan ààrẹ bá ti gbé wá làwọn ò buwọ́lù. Ààrẹ ò mọ̀ páwọn lè rí ìdádúró orú eléyìí. Ó lè jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ àwọn ìròyìn mi lọ, ìròyìn táwọn wọ̀n tààràtàrà báyìí. Ẹ jẹ́ sáré dé Delta ní Àgbọ̀, níbi tá a ti gbọ́ wípé epo tó dànù nínú táǹkà epo ó pa àwọn èèyàn lọ ránínránnín o. Mo ní ọjọ́ wo la fẹ́ gbọ́n? Ojoojúmọ́, gbogbo ògbà. Wọ́n ní kò dín ní èèyàn márùn-ún tó ti kú níbi ìjàmbá ọkọ̀ agbépo kan tó ṣubú níjọba ìbílẹ̀ Àgbọ̀ Ìkà, ìpínlẹ̀ Delta lọ́jọ́ Àìkú. Ìkà náà ló sì ṣe fún wọn. Bí wọ́n ní bí ọkọ̀ agbépo náà ṣe ṣubú lójijì ló gbiná o. Wọ́n ní kò tiẹ̀ pẹ́ rárá, tó sì pa èèyàn mẹ́rin. Ẹnìkan yòókù kú nítorí ìpayà ìjàmbá ọ̀hún. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ìpayà ló mú ìjánu ọkọ̀ agbépo náà ni wọ́n ní ó dédé já lójijì, tí wọ́n sì ní àwọn awakọ̀ náà gbìyànjú láti wá ọ̀nà àbáyọ sí kan mórí wọgbó, ṣùgbọ́n ó ti léètì. Ọkọ̀ Toyota Corolla kan tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ pópónà ni wọ́n ní ọkọ̀ agbépo náà tó rèé forí sọ, tó sì ṣubú lulẹ̀, tó sì gbiná. Eléyìí kì í ṣe páwọn èèyàn lọ kó epo, kì í ṣe páwọn èèyàn lọ kó epo, torí èmi náà ti kọ́kọ́ rò pé bóyá wọ́n lọ kó epo ni. Wọ́n ní kíákíá bí náà ń ṣe sẹ́yọ ni wọ́n pe àwọn aláàbò, ẹ̀ṣọ́ aláàbò àti ìpè pàjáwìrì, ṣùgbọ́n wọ́n ní kán tó débẹ̀, wọ́n ní nǹkan ti yan iná mọ̀ ni. Ó sáré kọrin ju nǹkan mi lọ. Ẹ mọ̀ gbọ́, wọ́n mọ̀ gba máìkì fúnra wọn ni, pàápàá jùlọ tó tún jẹ́ epo ló gbé. Ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sojú ẹ̀, ó ní kò fẹ́ dárúkọ rẹ̀ o. Wọ́n ní obìnrin kan tó ń kọjá lọ, ó rí bí ọkọ̀ agbépo ìṣe ṣubú lójijì tó sì múná. Wọ́n ní ló bá pariwo ìbòsí, ló fi gbé bọ́nú wọn, ló sì múdi lọlẹ̀, ó sì kú. Wọ́n ní kì í ṣe pé ó fẹ́ lọ gbọ́n epo, ó sì mọ́ ràn ni. Ó ga o. Wọ́n sà ní èèyàn mẹ́rin Ló ti kú báyìí yóò. Àwọn panápaná Àsàbà, wọn náà ń gbìyànjú láti tètè paná ẹ̀, ṣùgbọ́n ó ti ba nǹkan jẹ́ ní ọdún tuntun. Kọ́lọ́mọ ṣàánú wa o. Ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ o. Ní báyìí, ìròyìn táwọn mẹ́nubà ní ìsìn táwọn wọnú ẹ̀ lọ ń tààràtààrà, ó náà ní ti ọ̀rọ̀ Wike o, níbi tí àbí ká kọ́kọ́ lọ sí ọ̀rọ̀ ti sàríà ìrọ̀ lẹ́yìn ilé á lọ sí sàríà. Ẹjá dé ọ̀dọ̀ Wike o. Wọ́n ní Wike máa ń sọ̀rọ̀ kó tó ronú, ó sì yẹ kéèyàn ronú kó tó sọ̀rọ̀ ni. Ó sì jẹ́ èèyàn kan tó máa ń yí ọ̀rọ̀ padà. Wọ́n ló tètè mọ́ yí ọ̀rọ̀ rẹ̀ padà tí ó lóun ò wí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó tún jẹ́ ẹni tó tètè máa ń gbàgbé nǹkan tó bá sọ. Wọ́n ní ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ tó náà ti fìgbà kan jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọ́dìlì ẹ̀tàn ló jẹ́ grandfather tán ló jẹ́ political father fún Wike. Wọ́n ní òun ló sọ̀rọ̀ yìí o. Ó sọ̀rọ̀ kò bá kún gbèsè Wike o. Ó ní kán mójútó gan ni. Á wà mú fọ́nrán rẹ̀ wá ní ìsìn ká lè gbọ́. Lẹ́yìn náà láwàá fi ti kíní tẹ̀lé ti Mákindé pẹ̀lú èèyàn kan tó ṣe dìbò nú ẹgbẹ́ wọn gbọ́ ẹ̀ lápapọ̀ ká tó wá lọ síbi ti sàríà lọ. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ bá dé, àwọ̀ àṣì àtótónu lórí ti sàríà lọ yìí, ó pọ̀ díẹ̀.
I am not surprised in the person of Nyesom Wike, His Excellency, the present Minister of the Federal Capital Territory, because he's a man who speaks before he thinks. As a character, he's a man who can deny anything he says today, tomorrow, and he's a man who forgets his history so fast. I say so because I was so worried to hear him watch the television says that he resurrected Sir Dr. Peter Odili. In fact, he said, "I brought him to life, he's dead." That is not only an insult to the person of Peter Odili, but an insult to Rivers people, and an insult to those of us who are his students and political children. I say so because Wike was not in any way our contemporary. He benefited, I repeat, he benefited from our initial struggle. We laid the foundation, called the structure, political structure in Rivers State that others have been building. Wike as a person, and that is most important, cannot and will not survive where there is peace. And that is the problem we have in Rivers State today. If you note, since after the court judgment concerning the release of federal allocation to the state government, the state has been quiet and has been calm. There has been an increased political activities on the part of the governor, His Excellency Sim Fubara, and while there is a decline in political activities on the part of Wike, Rivers State was fast enjoying peace. Wike had just decided to create this problem so that he will be the beneficiaries. Perhaps let him not forget, the man he said resurrected him, he deceived him. Towards the end of Odili's tenure as governor of Rivers State, he called for a meeting to ask Wike opinion on how he can end the political crisis between Amaechi and Celestine. And Wike told Odili, I was there and I know it, that they have spent almost 60 million naira, and that if the 60 million naira is given back to them, he believes the political crisis between Omehia and Amaechi will come to an end. And Odili, knowing who he is and how generous he is, instead of giving him 60 million, gave him 100 million at the swimming pool in old government house. He gave him 100 million naira. Wike took that 100 million naira and vanished. Rather used that money to create more problem in Rivers State. And so I laughed the day he was saying that he sold his property to finance Amaechi's legal struggle. Where did he have that money? 100 million naira of 207 is over 500 million naira today, or even up to a billion naira.
Alápapín ní gbogbo wọn, gbogbo wọn pátá, àti godfather o àti godson, gbogbo wọn pátápátá alápapín ni wọ́n. Gbóná ẹ̀rí wọ́n ń kó 100 million fúnra wọn ní 2007 lọ́hùn lọ́hùn. Ẹ̀ mọ iye ẹ̀ ńgbà náà, iye wọ́ọ̀tì ẹ̀. Ẹ jẹ́ sáré gbọ́rọ̀ lẹ́nu Ṣèyí Mákindé. Àwa alábàáṣe ẹ̀dá ọ̀rọ̀ rẹ̀ nítorí orin kan wà lábẹ́ ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ wípé a ti gbìyànjú àti lò ó, ń fún wa ní copyright strike, torí ẹ̀ láṣẹ ní lè gbóhùn ẹ̀ sókè. Ní sọ́ńbì náà ni wípé ó ní àwọn party àwọn náà, yàtọ̀ sí pé Wike ní candidate, ó láwọn náà ń gbìyànjú láti tún ara àwọn ṣe dáadáa kàn dúró déédéé, nítorí pé Nàìjíríà ò fẹ́ one party state. Mo ní ọ̀rọ̀ election lẹ́yìn sì ń sọ yìí, nígbà tí gbogbo èèyàn sọ wípé àwọn fẹ́ gbòmìnira, ẹ̀yin sọ̀rọ̀ election lọ́rọ̀ kan. Wọ́n náà tún wọ́n ń gbáradì fún 2027 nígbà tán àti ìmójútó 2025 gan tí wọ́n ti dán ọmọ Nàìjíríà ló ń tán, táwọn èèyàn ò tí ì rí ìdẹ̀ra látara gbogbo ìjọba tán sí. Gbogbo wọn náà ni wọ́n ṣèlérí. Mákindé ò tó lọ ní ìsìn, gbogbo òlérí tó náà ṣe, mélòó ló mú ṣẹ́ ń bẹ̀?
Ṣùgbọ́n ẹ mọ̀jọ̀ yà ń lẹ́nu pé wọ́n tún ń padà bọ̀ o lórí irú ipò náà ni wọ́n ń bọ̀ wá dù. Àwọn ọmọ Nàìjíríà tán sì fìyà jẹ náà, àwọn náà tún dìbò fún wọn. Ó dá ẹ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o. Ẹjẹ́ wa lọ tààràtàrà sórí ọ̀rọ̀ ti Sharia law báyìí o. Ń tá a gbọ́ lórí ọ̀rọ̀ ti Sharia law yìí náà ni wípé wọ́n láwọn Fúlàní ló wà nídìí ẹ̀, wọ́n sì ní àwọn àṣà wọn, wọ́n ti tìbọnú Sharia, ṣùgbọ́n àwọn kan oníjàgídíjàgan jihadist nílẹ̀ Yorùbá náà, torí wọ́n ti ń tan ìrere jihadist kálẹ̀ Yorùbá, wọ́n ní wọn fẹ́ kógun omi. Bẹ́ẹ̀ náà ló ń lérí lẹ́ka mọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ta náà ni ó tún jẹ́? Ń béèrè lọ́wọ́ mi pé ta ni? Mufti ni ló ń lérí lẹ́ka wípé kò sí ní tó jọ, kì í sì ṣe gómìnà nìkan ló lérí mọ́. Ó ní gbogbo àwọn aṣòfin tí wọ́n bá tọwọ́ bọ̀ tán bá ṣe lòdì sí mu ní àbọ̀dẹ̀ lílé yìí ni kò mọ̀ túmọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni. Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n rẹ oníkálukú represent ara wọn ni. Tán bá wá tọwọ́ bọ̀ èwo ó yẹ ṣe rí n tí ó wà láàrin Adeleke àti Mufti, n tó wà láàrin Adeleke àti Mufti, ọ̀rọ̀ yìí ni ó yanjú ẹ̀, torí Adeleke sọ̀pàkọ́, ó ń ṣe bí ẹni pé òun ò gbọ́ kó mọ̀ ba iṣẹ́ rere rẹ̀ jẹ́ o. Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ o, Ọ̀ṣun ti ń gbà báyìí o. Wọ́n ti ń tán fẹ́ ṣeré o. Wọ́n mọ̀ páwọn ó bá ìdojúkọ pàdé báyìí o. Wọ́n mọ̀ páwọn ó bá ojúroro àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá yà lejú mọ́ wọn wípé àwa ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́, ó di gbére, a ò fẹ́ nílẹ̀ yìí o. Ẹni tí ó bá ṣe Sharia law, kórè darapọ̀ máwọn Haúsá ilẹ̀ wọn, wọ́n invite ẹ̀, uninvited gan èrè darapọ̀ mọ́. Ní báyìí bá ń tẹ̀sílẹ̀ agbẹ́rẹ́ já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Mufti ọ̀dẹ̀ iná, lẹ́yìn náà ká wá tẹ̀sí ní tá a fa ìsọ̀ ó tẹ̀ sójú ẹ̀ gan àbí irọ́. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ díẹ̀ nínú tó wà nínú Sharia law yẹn náà. Á kàn ló bí ìṣẹ́jú kan táwọn èèyàn jíròrò lé lórí. Ẹ bá ń tẹ̀sí ní sísẹ̀ntẹ̀lé, tá a bá dé, ọ̀rọ̀ wà lórí rẹ̀.
Homosexuality is punishable by, but sodomizing boys is fine.
Ṣé ẹ gbọ́ o? Wọ́n ní tí ọkùnrin àtọkùnrin tí wọ́n bá jọ ń ṣe kìlíbọ́ọ̀dì, wọ́n ní ikú lè rí ẹ̀ṣẹ̀ o. Àmọ́ tí ọkùnrin yẹn bá jẹ́ àgbàlagbà irú Muhammadu yẹn tó ní ẹ jẹ́ kọ́mọdé wa, ta ló rántí àdìsí yẹn tó gbé azan sẹ́sẹ̀? Ṣé mẹ̀sì rántí? Ah, kí ni náà dẹ̀ yẹn mọ́ lórí o, ó sápá mi lórí.
A ti kà kan báyẹn náà rí tó gbé àṣẹ.
Ẹ mọ́ sáré Rántí àlè àdá bí kinní kan máa wá jáde tó ní tó bá jọmọdé ni ló wá ń ti nǹkan bọ̀ díẹ̀, wọ́n ní nọ́mà nìyẹn.
Wọ́n ní tẹ ó lè ọkùnrin ó lè ọmọ kékeré tó bá yẹ ọmọ kékeré ó lè Ní díẹ̀.
Ó lè ti nǹkan bọ̀ ń dì.
Àwọn tó tú sùdẹ́sàlẹ̀ kòkò nínú gbogbo òfin tí àwọn Haúsá ń lò nísìnyí o, tán fi ń ṣe sàríà, àwọn náà ń sọ̀rọ̀ yìí o. Ṣe lóòótọ́ náà ń sọ eléyìí ní agbára o. Ah, mo gbọ́ ni wọn ò gbà o. Gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà, ǹjẹ́ tí ẹ ti ka sàríà lọ yìí, ṣé ẹ ti rí sàríà lọ tán lò nílé Haúsá rí? Ṣé ẹ ti wo ohun tán kéwú sínú rẹ̀ rí?
Wọ́n ní ọmọdé obìnrin náà pé wọ́n lè ó lè ṣèbálòpọ̀, àyàpé tó bá ti pọ́ ọmọ ọdún 8, ẹ lè fi tipátipá bá sùn.
Ẹ lè fi sí gangan. A woman or girl who has been tó ti
Grape ni, grape ni ẹ kẹ́ máa lọ ẹ.
Cannot testify in court against her àwọn tó bá sùn.
Wọ́n ní tí ẹ bá ti gba òfin ṣẹ̀ríà, nínú òfin ṣẹ̀ríà là ń kà fún yín o, tí àwọn ará bíi tó bá fi tipátipá bá ọmọbìnrin yín sùn, ọmọ yẹn ò lẹ́tọ̀ọ́ àti wàtà láti wá sọ pé ẹni tó bá mi sùn rè, àwọn eléyìí bá mi sùn, kó máa gbúdọ̀ dákẹ́ ni.
Testimonies of four male witnesses are required to prove that kind of thing.
Ṣé ń gbọ́? Ibo ló ti fẹ́ rí yẹn? Wọ́n ní ọmọ tó fi tipátipá bá sùn yẹn gbúdọ̀ ní ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin tó máa ní ojú mi ló ṣe ìgbà tó ń bá sùn mọ́ wà ń bẹ̀. Ibo ló ti fẹ́ rí yẹn?
Ẹ ti rí nǹkan tó fẹ́ wá tó ń gbé bọ̀.
Ẹ gbà wá, ẹ gbà lọ́nà oko wa kàn máa mọ̀ wọ́n ya wa dọ̀bálẹ̀ náà wà ń tí wa.
Ẹ̀yin Yorùbá tẹ̀ ń wòran, tẹ́ ẹ ní kò kàn yín, kò kàn yín, tí yín dé báyìí. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí, àáfàá onímọ̀ iná jàre. Ẹ jẹ́ agbọ́rọ̀, ẹ jẹ́ asúnwájú.
Wàláhì ọ̀sẹ̀ àyà tí ń bẹ́nu Alukurani wà ọ̀sáyè láti tú ni. Mọ́tàkù wá o, governor mọ́tàkù wá o, honourable mọ́tàkù ní àwọn mùsùlùmí nìkan wa, tàbí kọ́ lọ bí lọ́yà léèrè sọ́kọ́ mọ́ sọ pẹ̀lú confidence pé ẹbí lọ́yà léèrè kí ẹbí léèrè kò ní parọ́ fún ọ torí tí wọ́n kọ́ school ni. A ní ìdí nǹkan wa, ẹ má takò wá o. Mùsùlùmí tí ọba máa ń parẹ́ wọ́n náà má takò wá o. Ẹni tó bá takò wá, tó bá pa wá lára, àbó ti attempt láti kọlù wá, ọ̀rọ̀ rẹ tó bá tó tẹ́lẹ̀tẹ́lẹ̀ yọ dàrú. Wàlẹ́ máa rí muskila tó burú ju muskila tí gbogbo Nàìjíríà ní láàrin ọdún kàtàbọ̀ tá a wà nínú ìjọba yìí, muskila 24 years ní epo Nàìjíríà láti tó ti bẹ̀rẹ̀ láàrin 24
Ọ̀gbẹ́ni yóò gbádùn ẹ, kò gbá nǹkan kan, orí rẹ̀ ó ti gbá yanrìn ẹ, nǹkan kan ti ta sí lọ́pọlọ bó ṣe wà yìí. N ò yìí fẹ́ lò ó bí ìbá ṣe pa àkànfẹ́ fi ṣe reference.
Kí ni ilẹ̀ Yorùbá, kí là ń wá níbi Sharia court? Ọ̀rọ̀ rádaràda ni.
Ẹ má dá wàhálà lẹ̀. Mo jẹ́rìí àwọn gọ́ọ̀mẹ̀ntì. Ta ní ń sọ wóróworó tó jù yín lọ? Àwọn tí wọ́n ń jẹ́ àfáà lónìí, àwọn ọmọ àwọn eléégún yìí náà ni, àwọn ọmọ àwọn ẹlẹ́bọ yìí náà ni, àwọn èèyàn sá tẹ̀ ń lé àwọn èèyàn kó ń di ẹ̀sìn. Ẹ wá lẹ fẹ́ ṣiṣẹ́, ẹ fẹ́ ṣe ṣẹ̀ríà kóòtù nílẹ̀ Yorùbá. Ẹ Ìsẹ́yìn ni wọ́n yìí ti ṣẹbọ ni náà yìí ti ṣe. Wọ́n léegun tó ń bọ̀ sẹ́yìn, wọ́n léegun tó ń bọ̀ ní Gbọ́ra, wọ́n léegun wọn ní Làlátẹ̀, wọ́n lódò tí wọ́n ń bọ̀. Àbí kí n dá yìí tó jẹ́ pé wọ́n à ní ròyìn tó dáa kan àwa mùsùlùmí, àfi wàhálà àfogun. Wàyá ayọ́ alhalimu, ìwọ àfà, takarabu bihi limika ilallahi, súnmọ́ Ọlọ́hun pẹ̀lú ìmọ̀ rẹ̀. Wàlíyáríjì alimutari amani tàrà o, àwọn tí wọ́n ń ṣe rán dandan kí wọ́n kúrò ńbẹ̀, kí wọ́n tètè ya ronú pìwàdà. Kí ni útúbà tó ní fẹ́ dálé lórí? Ṣẹ̀ríà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà kóòtù, ṣẹ̀ríà kóòtù tí wọ́n ń sọ pé wọ́n fẹ́ dálẹ̀ láwọn ilẹ̀ Yorùbá, yálà Ọ̀yọ́ ni o, yálà Ọ̀ṣun ni o. Ẹ̀yin alákatakítí ẹ̀sìn, ẹ lọ sọ́ra yín. Kò sẹ́ni tí ń sọ kátàkátà tó kọjá yín. Kí ló kàn yín pẹ̀lú Palestine? Kí ló kàn yín pẹ̀lú jihad nílùú tó jẹ́ pé ẹ̀sìn mẹ́ta ló wà ńbẹ̀? Àbí wọ́n sọ fún yín pé ilẹ̀ mùsùlùmí nìkan ní Nàìjíríà ni? Pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó gun omi. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ìpàdé abẹ́fẹ́ ṣe conference, tẹ́ ẹ bá rẹ́nìkan tó bá sọ wóróworó, Ọlọ́ni wálé takùn minkum ummatun yad'una ila al-khayri wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkari wa ulaika humul muflihuna. Kẹ́ ẹ kẹ́mọ́ lẹ́nu káì, ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sílẹ̀ Haúsá. Òun náà fi pín Ìlọrin mọ́ North. Nígbà tí wọ́n ń kì Ìlọrin, wọ́n ní ìlú tó tóbi tó yìí, kódà wọn à légúngún rárá, eṣinṣin légúngún ilé wọn, ọ̀kọ̀ọ̀kan lóru bẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n lè kí Èkó bẹ́ẹ̀? Tí wọ́n bá máa kí Èkó, wọ́n á kí mẹ́yọ̀. Tí wọ́n bá máa kí Kòdú, wọ́n á kí mọ́ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Tí wọ́n bá máa kí Ìbàdàn, wọ́n á kí mọ́ Olóòlù, àbí kán ní Òkè Ìbàdàn ọlọ́mú òrù. Tó tí wọ́n bá máa kí Ọ̀ṣun, wọ́n á kí mọ́ omi, wọ́n ń bọ omi ń bẹ̀. So kí ni ilẹ̀ Yorùbá, kí là ń wá níbi Sharia court? Ọ̀rọ̀ rádaràda ni. Ẹ má dá wa lálẹ́. Mo jẹ́rìí àwọn gọ́ọ̀mẹ̀ntì. Ta ní ń sọ wóróworó tó jù yín lọ? Ẹ̀yin gangan ló ní wóróworó. Ẹ kú onu kìtàbù láì àti sùnà sàlẹ̀, ẹ máa sọ ọ̀rọ̀ ìfẹ́ ẹnu, ẹ máa dàlúrú, èyí lẹ́ máa dájẹ́ àdìlẹ̀. Kí ló kan Nàìjíríà sí pẹ̀lú Palestine? Tẹ́ ẹ jòkó jẹ́jẹ́ yín, ẹ wá lè fẹ́ dá ṣẹ̀ríà kóòtù lẹ̀ ní Ọ̀yọ́ State, ní Ọ̀ṣun. Gbogbo àwọn tó bá ń pera wọn láàfà, kúlíkúlù yá mọ́lọ́lá ṣàkìlà tí kálukú mójútó tẹ̀. Ìsìláàmù tẹ́ ń ṣe, ṣé ẹ ti ṣe dáadáa? Ṣé ẹ jọmọlúàbí? Ṣé ẹ ti sọmọlúàbí? Ṣé ẹ dá nílé yín? Ṣé ẹ dá nílùú yín?
Bàbá ìmọ̀ọ́mù, ẹ mọ̀ wẹ̀yìn o. N tí àwọn ọmọ Nàìjíríà ń sọ látìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde rèé wípé àwọn Fúlàní náà wà ń di ẹ̀ o, káwọn mọ̀ lé àwọn bàbá tí ń sòótọ́ ọ̀rọ̀ ìpa o, kọ́mọ́ mọ́ lé ọpá o. Bàbá yìí sọ̀rọ̀ gidi, bó ṣe jẹ́ pé àwọn èèyàn agree lórí tọ̀rọ̀ ti lọrin, ṣùgbọ́n ẹ ti bá gbogbo owó tòwótò tí ọ̀gbẹ́ni Mufti náà ń sọ tí ń lérí mọ́ gómìnà wọn ga, gómìnà Adeleke. Ṣé jó nìkan ló mọ̀ jó ni? Kò tiẹ̀ làásẹ̀ kankan ẹ́ lọ́dúnrún sẹ́rí bíríbí tá a sì gbọ́ tóun ṣe. Ìwọ náà ló dáríjì lọ́lọ́run lò fún Ṣẹ́gun Olówó Kéré àti Morákíyọ̀. Ṣé lè lọ́wọ́ àfìbà gbogbo ẹ̀jẹ̀ téèyàn kan ń dún mọ́ orúmọ orúmọ lórí ọ̀rọ̀ jihadi? Abẹ́ ẹ̀gbọ́n gbogbo òtúkùtù tí wútúmọ̀ tí Mufti ń sọ. Aṣáàdúpẹ́ lọ́wọ́ ọrú àwọn bàbá yìí. Sẹ́yìn náà ti rí i wípé àwa ní kùnú lórí ọ̀rọ̀ yìí o. Kì í ṣe téèyàn kan máa ń sọ lẹ́ẹ̀kan o, nítorí àwọn tó fẹ́ balẹ̀ yìí jẹ́, àwọn gan-an wọn dúró sójú kan o. Wọ́n ń wá ọ̀nà táwọn èèyàn ò fi dákẹ́ ni. Àwa dúpẹ́, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi tẹ́ ẹ mọ ìtumọ̀ ìran, tẹ́ ẹ mọ pàtàkì ìran yín, tẹ́ ẹ mọ̀ pé ìran ò ṣe é dàpọ̀ mọ́ ẹ̀sìn, ọ̀tọ̀ láàyè ẹ̀sìn, ọ̀tọ̀ láàyè ìran. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ jáde tán pé ẹ ti mọ̀ pọ̀rọ̀ yìí ti fẹ́ dá wàhálà lẹ̀, ẹ ní láti sọ̀rọ̀ síta, torí àwọn kan sì fi ń ṣàbòsí. Tó bá sì as far as it is Yorùbá land, àfẹ́ náà ni.
Ó wá ń parọ́, ń wá tamọ́ àtàmọ̀ ìgbà tó ń lọ sọ́dọ̀ Chief Justice kan. Chief Justice irọ́ wo ló ń túmọ̀ òwe irọ́ wo? Chief Justice irọ́ wo ló ń parọ́ fún ọ? Sára yín ni. Chief Justice wo ni ó mọ̀ sọ fún ọ wípé Yorùbá Kìrìsìtẹ́nì ló ní òfin Nàìjíríà? So yẹ kán bá rú nǹkan bẹ́ẹ̀ lẹ́nu Chief Justice. Ó kàn fẹ́ kó bá Chief Justice yẹn ni. Kìrìsìtẹ́nì ló lófin Nàìjíríà, bó ló ṣe jẹ́ sẹ́nu Bíbélì? Ẹ rí verse Bíbélì ní òfin Nàìjíríà? Ẹ wà mọ́ wá wá wí ẹ Kìrìsìtẹ́nì ló mú ọ̀làjú dé. Ebó náà ni Olúwo ń sọ lọ́jọ́ sí, tó tún yí, ó tún sáré yí pé ẹ irọ́, àwọn Aráàbù ni. Ńbọ̀ wá dá àwọn Aráàbù ló kọ́kọ́ mú ọ̀làjú dé Nàìjíríà. Kí ló dé tí ebi torí ẹ̀ náà la ṣe rí, la ṣe ní Arabic lórí owó? Òfin Kìrìsìtẹ́nì ó sì fààyè gbà kẹ́ẹ̀kọ́ Arabic sórí owó, ká lófin Kìrìsìtẹ́nì ni wọ́n fi ń ṣe ìjọba Nàìjíríà. Òfin Kìrìsìtẹ́nì ó sì gbà kán fi Arabic kọ́ kíní sára flag àwọn army, ká lófin Kìrìsìtẹ́nì ni wọ́n fi ń ṣe kíní Nàìjíríà. Òfin tó yẹ wípé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe gbùgbà tán ń kọ́, gbogbo wọn jọ pawọ́pọ̀ kọ́ ni. Magistrate, customary, òfin kìíní kan, òfin kìíní kan. Bí mùsùlùmí bá ṣe nìka ìtàn, yóò gba registry lọ, yóò rè é ṣètòfin. Bí kan bá ṣe nìka tó ṣègbéyàwó tán nìsín ní mọ́sálásí tán, ṣe lẹ́tọ̀ọ́ fún according to Quran, kò sí tó dáa dúró pé kó má lọ sí registry, torí tí ó bá travel, yóò lò registry. Ṣé ìyẹn wá túmọ̀ pé ó lọ sí ṣọ́ọ̀ṣì lọ sí kínní nígbà tẹ́ bá ní òfin registry òfin Kìrìsìtẹ́nì ni? Wọ́n ń parọ́ tipẹ́tipẹ́, àwa sì ti ṣetán láti sòkodoro ọ̀rọ̀. Kìrìsìtẹ́nì gan-an tó bá marry tán ṣọ́ọ̀ṣì, yóò padà lọ ṣe ti civil tó jẹ́ ti registry. Ìtumọ̀ civil, kì í ṣe Christianity ló ní civil. Bí Kírísítẹ́nì yóò bá wá òfin tiwọn jáde, àwọn náà, àwa náà lófin Mósè 10. Bí oníṣẹ̀ṣe náà bá ṣe tiẹ̀ tán ní ti ìbílẹ̀ tán, ṣègbéyàwó, bó bá máa lo certificate sàbùkẹ́ yẹn lẹ́nìwẹ̀ẹ́ fún ọ̀rọ̀ travelling àbọ̀rọ̀ nǹkan míì, àbí wọ́n fẹ́ register ẹ̀ according to bí òfin ṣe Nàìjíríà ṣe fi lélẹ̀, yóò lọ registry. Kò túmọ̀ sí pé ṣọ́ọ̀ṣì ló lọ yẹn. Registry kì í, òfin Nàìjíríà kì í ṣe òfin church. Ẹ̀ tútù ẹ̀ dànù kan yé pa ajá lọ́bọ̀ fún wa mọ́. Chief Justice tó ń sọ yẹn fún ọ, kó jáde sórí afẹ́fẹ́, kó wá sọ pé inú Bíbélì náà ti kọ́, torí òfin ṣẹ̀ríà tẹ́ ń propagate, òfin tẹ́ sì pè ní customary court, kì í ṣe òfin nǹkan kan tó kàn ṣe náà ni wípé ó ń fi àwọn ọba jẹ, wọ́n ṣe ń fọba jẹ abẹ́ ẹ̀ ló wà inú òfin Nàìjíríà náà sì ni. Àbọ̀n ní inú fáná ti mú òfin customary court jáde. Gbogbo àwọn afọbajẹ ìsìn ìsìrè wọn dúró de fámọ́, kọ̀ǹpútà ní yan ọba. Ṣé ẹsẹ̀ fáwà nù customary court? Òfin customary court, ẹsẹ̀ fáwà ń bẹ̀? Torí òfin tẹ̀ ń gbé bọ̀ yìí, gbogbo ẹsẹ̀ inú Kùránù tán lè fi lẹ̀kùn mẹ́ńbà sọ̀rọ̀ sí kínní, gbogbo ẹ̀ inú ìbẹ̀lẹ̀ ti rí pẹ́ àjànpọ̀ tí àwọn Fúlàní tán ṣe síbẹ̀. Òfin inú ìwé ẹ̀sìn yìí, òfin ẹ̀sìn lẹ̀ ń gbé bọ̀. Customary ò kì í ṣe òfin ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá ní tìbílẹ̀ gan ni ìran ní ìran Yorùbá, kì í ṣe òfin ẹ̀sìn. Ẹ má gbé òfin ẹ̀sìn wá ní tó fi yàtọ̀ gédégédé nu. Bẹ́ẹ̀ bá sì ní Kristẹni náà ló fa òfin ọ̀làjú ti Nàìjíríà, wọ́n fi ṣe ti ẹ̀sìn, kò sí ẹsẹ̀ Bíbélì kankan bẹ́ẹ̀. Òfin tẹ́ ń gbé bọ̀ yìí, ó ní àwọn ẹsẹ̀ tẹ́ tó yẹ pé yín ló yẹ, yín nìkan ló yé. Ẹ má gbé wá fún wa nílẹ̀ Yorùbá. Ẹ má wàá fọwọ́ lálẹ̀ fún wa pé ẹ ara yín nìkan lẹ fẹ́ mọ́ fi ká irọ́. Ẹ gba ibi tí ó ti wúlò lọ, kò wúlò ń bì. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó fohùn sí, tán fẹnu sí. A sì ń retí àwọn mùsùlùmí alálàáfíà o. Ẹ mọ́ wòra yín ràn o. Ẹ mọ́ yẹ kán ba ẹ̀sìn alálàáfíà yìí jẹ́mọ́ yín lọ́wọ́. Ohun tó fẹ́ ṣe náà ni pé wọ́n fẹ́ dìrọ̀ mọ́ mùsùlùmí, ṣùgbọ́n àlàáfíà tó wà ń bẹ̀, wọ́n fẹ́ padà, wọ́n fẹ́ sọ di fíafíà, wọ́n fẹ́ sọ di mùsùlùmí ológun. Àwa sì mọ̀ pé lálàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn bá gbóhùn sókè, yọ̀ọ̀dà fún yín. À ń retí àwọn àfa ńláńlá dáadáa, irú àwọn bàbá tó sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Ìlọrin tí bàbá sọ, ẹgbẹ́ èèyàn ọmọ Ìlọrin ṣé Haúsá ní Yorùbá ni ó kàn yín àyè, Yorùbá ni ó gbà lọrin, wọ́n ń ṣe é ni. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ já lọ tààràtàrà sí border Katsina Àti Niger, níbi tá a ti gbọ́, wọn ní ẹ̀rù ń ba àwọn olùgbé bọ́dà Niger sí Nàìjíríà ní ìpínlẹ̀ Katsina látìgbà tí olórí ogun àti olórí ìjọba junta tó gbàjọba ń bẹ̀, tí ìyẹn ní Niger, tí wọ́n ti gbéná wo ojú ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé military base wá. Wọ́n ní ṣe ni wọ́n ń wọlé jáde bó ṣe wù wọ́n bẹ́ẹ̀ o, kò jọ bí ẹni wípé ibodè wà ń bẹ̀ rárá rárá láàrin orílẹ̀-èdè méjì. Wọ́n sì ń wọlé jáde bẹ́ẹ̀, ọ̀nà dàtí Lákúráwá ò ní mọ́ ráàyè gbà kí. Kán máa ti border, kán check anybody. Ah, Europe ń bí gan, bí border ṣe wọnú ara wọn nínú àwọn Schengen zone bí wọ́n sì máa ṣàwọn àgbéyẹ̀wò àwọn nǹkan kan, ó sì di dandan kó o dúró. Wọ́n á yẹ̀wò, wọ́n á yẹ̀wò rẹ̀, òkú kan ní pẹ́ ni kò wá sí. Ẹ wá filẹ̀ lẹ́gbàyàwó, ẹ sí títì lẹ́gbàyàwó, ajá ni, ẹran ni, wọ́n ń kọjá bó ṣe wù wọ́n. Border wà ní rí jù báyìí lọ o, border tiwa náà àwa ní border gidi. Ẹ̀ rí pé láti abala lérèfé awọnú àkórí ìròyìn, láti àkórí ìròyìn àwọn border nìyẹn o, border tí a nù wo à ń guide ẹ. Ìjáwá ìjà ò sí, always guide. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìran yín, ìran Yorùbá, tẹ́ ẹ fi tafàlà. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ọlọ́run ó gba Yorùbá Nation fún wa o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Kò ní pẹ́, kò ní jìnnà, yóò sì ṣe àwọn ọ̀tá bí àlá ni. Ọlọ́run ó bá wa gbé ìjà sáàárín wọn, torí bí ọ̀tá ẹ, táwọn ọ̀tá ẹ méjì tán bá ti bẹ̀rẹ̀ sí dojúkọra wọn, Ọlọ́run ti fọ̀nà lẹ̀ fún àwa láti lọ́nà. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ bá pín ẹ, wọ́n bá dénú yín, mo sì mọ̀ pé yóò dénú yín. Ẹ bá fi tíńgò àwọn èèyàn yín. Ìmọ̀ràn yín náà ṣe kókó. Ẹ má gbàgbé assignment wa o. Èmi náà ní ibà ròyìn, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé, ibà ọkọ̀ arúgbó kò sàrúgbó ń bì, ibà ọkọ̀ àwọn senior girls. Èmi náà ní ibà ọ̀páká tí ń sọ kò pé kí ẹ tún lè pè mí ní ibà rìn gìnìgìnì tí kú mi yàn tí kò rìn gìnìgìnì tí kú mi yàn tí kú àṣàbọ̀ mu gìnìgìnì tí galigali pàṣùdé òyà tí kú mi yàn tí kú yù rìn gìnìgìnì tí kú mi yàn tí kú yù rìn gìnìgìnì kẹ́mi rìn gìnìgìnì kẹ́mi rìn gìnìgìnì. Àwọn ará Ìjẹ̀bú, ẹ bọ́ síbí kájọ kọrin. Àwọn ará Ẹ̀gbádà, ẹ bọ́ síbí kájọ kọrin. Àwọn ará Iléṣà, ẹ wá gbèrin. Àwọn ará Ọ̀yọ́ ńkọ́? Ẹ wá gbèrin. Àwọn tàkùrẹ́, olóyè mẹ́kùn, àwọn tèkìtì, ìbára àgbè, ẹ wá gbèrin. Ẹ̀yin tí lọ́rin náà, ẹ máa bọ́ bí o. Gbogbo Oǹdó dà? Ẹ bọ́ síbi. Gbogbo Abẹ́òkúta, Ògùn pátápátá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ fi lè ṣe lọ orin yẹn wá àkọrin lórí ìkànnì àkànṣe lọ́wọ́ ni. I see you tomorrow. Bye bye o, bye gàrí o, love you. Bọ́ọ̀bì ti yàwó Ọlọ́run, mo ti pa kámẹ́rà.